بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي بنعمته تتجدد الأزمان بتجدد العبادات، وبرحمته تتنوع الدهور بتنوع الطاعات، ولم يترك للمسلمين هنيئة ولا لحظة إلا أغرقها لهم لمنزل القربات، وشرع لهم اعتيادا تقربا إليه تبديلا لتجمعات الشركيات والاحتفالات المبتدعات. وصلاة وسلاما على أفضل البشرية إطلاقا، وعلى آله وأصحابه أحسن المسلمين اتفاقا، والتابعين لهم بإحسان إلى يوم الملتقى. أدعو كفو ولهم أترى كفو نبي محمد صلى الله عليه وآله وسلم. دروس مستفادة من عيد الأضحى. Àwọn ẹ̀kọ́ tá a lè rí kọ́ látara ọdún al-Adha, èyí tó gbajúmọ̀ sọ́dún léyá. A rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀rí látinú Qur'an àti inú súnnà na Muhammad sallallahu alaihi wa alihi wasallam tí ń ṣàlàyé ọlá àti gbígbọngbọ́n àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá bẹ̀rẹ̀ àkọ́kọ́ Dhul-Hijjah. Nínú àwọn ẹ̀rí inú ọ̀rọ̀ Ọlọ́run, òun lọ̀rọ̀ Ọlọ́run tó ní a'udhu billahi minash shaitanir rajim wa layalin ashr. Òru mẹ́wàá àkọ́kọ́ Dhul-Hijjah aw Dhul-Hajjah, Ọlọ́run mo fi pàtàkì rẹ̀ búra. Al-Imam at-Tabari rahimahullahu ta'ala wọ́n ní ètò dọ́gba jù ní ọ̀rọ̀ ó ní pé òru mẹ́wàá tọ́lọ́run bá ń sọ yìí, ó ní mẹ́wàá àkọ́kọ́ oṣù Dhul-Hijjah tá ń pẹ̀ràn léyá, li ijma'il hujjati min ahli at-ta'wil alayhi, torí pé ẹnu àwọn àfá olùtúmọ̀ Qur'an ó kò lórí wípé mẹ́wàá àkọ́kọ́ yìí náà la máa ń pẹ̀ràn léyá sí. Al-Hafiz Ibn Kathir rahimahullahu ta'ala wọ́n ní wal-layali al-ashru al-muradu biha ashru dhil-hijja kama qalahu Ibn Abbas wa Ibn Zubair wa Mujahid wa ghayru wahidin min as-salaf wal-khalaf. Wọ́n ní òru mẹ́wàá tọ́lọ́run bá ń sọ fún wa nínú àyà yìí, òun náà ni mẹ́wàá inú Dhul-Hijjah. Eléyìí lọ́rọ̀ tí Ibn Abbas, Ibn Zubair, Mujahid àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àfáà náà tí wọ́n ti síwájú lọ àtàwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn ní tí wọ́n sọ rèé. Al-Imam Bukhari yóò tí wọ́n bá ní lẹ́kṣọ̀ gbọ́ ẹ̀dá kan ní wọ́n kọmà lọ. Rahimahullahu ta'ala, ó ní Abdullah ibn Abbas radiyallahu anhuma ó gbà wá látọ̀dọ̀ náà Muhammad sallallahu alayhi wa alihi wa sallam tí Ànábì ń sọ fún wa wípé mal amalu fi ayyamin afdalu minha fi hadhihi qalu wala al-jihadu qala wala al-jihadu illa rajulun kharaja bi khatirin bi nafsihi aw rajulun kharaja yukhatiru bi nafsihi wa malihi falam yarji' bi shay. Òjíṣẹ́ Ọlọ́run níṣẹ́ ríṣẹ́ táàfin súnmọ́ Ọlọ́run, kò sí àwọn ọjọ́ tí àwọn sẹ́ẹ̀fí ń lọ́lá jùlọ wájú Ọlọ́run tó tó àwọn ọjọ́ yìí. Wọ́n sì béèrè lọ́dọ̀ àná Muhammad sallallahu alayhi wa alihi wasallam, wọ́n kódà ìṣe jihadi sójú ọ̀nà Ọlọ́run tí ò bá bọ́ sínú àwọn ọjọ́ mẹ́rẹ̀ẹ̀wá yìí náà, Ṣé kò lóore tó àwọn sẹ́tàǹsì náà ọjọ́ mẹ́wàá yìí? Anábì níbẹ̀ ni kò lóore tó. Àfẹn tó bá ṣe wípé ìṣe jihadi rẹ̀ àtẹ̀mí àti dúkìá òun ló mú jáde lọ sójú ọ̀nà Ọlọ́run, àtòun àti dúkìá náà sì padà wálé má. Irú ẹni ẹ ló tún lè ní irú ọlá bẹ́ẹ̀ níwájú Ọlọ́run, tọ́lá iṣẹ́ yẹn ó tún ju ọlá iṣẹ́ téèyàn ń ṣe láwọn ọjọ́ mẹ́wàá yìí lọ. Láàrin ọjọ́ mẹ́wàá yìí, ọjọ́ tá ń gúnran yawmun nahar, èyí tí àwa tá bá ń bẹ ńlé tá ń ṣe ọdún iléyá, ó jẹ́ ọjọ́ kan tó tún wá lájùlọ jùlọ láàrin gbogbo ọjọ́ mẹ́wàá. Ọjọ́ tá ń gúnran náà ni ọjọ́ kejì Àrọ́fà tí ń ṣe ọjọ́ kẹsàn-án Dhul-Hijjah. Ọjọ́ yẹn láàrin gbogbo ọjọ́ mẹ́wàá tó kù, wọ́n tún ní àpọ́nlé ní níwájú Ọlọ́run. Alimamu Tirmidhi yóò wọ́n gbọ́ wá fún wa pé yàwó Aisha radiyallahu anha anna nabiyya sallallahu alayhi wa alihi wa sallam qala ma amila adamiyyun min amalin yawma an-nahri ahabbu ila Allahi min ihraq ad-dam إنها لتأتي يوم القيامة بقرونها وأشعارها وأظلافها وإن الدم ليقع من الله بمكان قبل أن يقع من الأرض فطيبوا بها نفسا. حديثي إن بنين حديث تي أفاوى الترمذي tí wọ́n gbà wá fún wa. Wọ́n lò jíṣẹ́ Ọlọ́run sọ wípé ìran ọmọ ẹ̀dá èèyàn kan kò ní sẹ́kan tí ń ṣe níjọ́ tá a bá ń gúnra tọ́lọ̀ fi nífẹ̀ẹ́ sí jù tó tó kéèyàn tàjẹ̀ ẹran lẹ̀, torí pé ẹran tá a bá tẹ̀jẹ̀ rẹ̀ ní níjọ́ iléyá, ẹran yìí lóòjọ́ alkiyama tó ń ta àwọn àwo rẹ̀ àti àwọn arun ara rẹ̀ àti àwọn pátákó ẹsẹ̀ rẹ̀ náà ni wọ́n wà wájú Ọlọ́run. Ẹ̀jẹ̀ tó bá jáde lára ẹran tá pàǹgbàtà dúbò rẹ̀ tán, a tètè máa déwájú Ọlọ́run nínú ààyè kan tó ga ṣáájú kó tó kanlẹ̀. Ànábì fi ń dùn wá nú wípé fatibu biha nafsan, ìpẹran léyá ẹ fi sàfọ̀mọ́ ẹ̀mí ara yín. Mú dẹ̀ sí pé a rínú àwọn àfà tí wọ́n ní hadithi olẹ̀, ṣùgbọ́n à ń ṣàlàyé rẹ̀ láti fi yá sí wá lójú kòkòrò pàtàkì ìmáfẹ́ràn léyá fẹ́lẹ́ tọ́lọ́run bá ṣe ní kápá fún. Bẹ́ẹ̀ ni al-Imam al-Albani rahimahullah ta'ala wọ́n ní hadithi Anas ọmọ Malik èyí tó ní àná Muhammad sallallahu alayhi wa alihi wasallam ó pa ẹran àgbò méjì kan tí dúdú la funfun àwọn àgbò yìí lójú, tí méjèèjì náà sì kànwó dáadáa, ó fúnra rẹ̀ dù pẹ̀lọ́wọ́ rẹ̀ lẹ́yìn ìgbà tó ṣe bísmìlá tó ṣe Allahu Akbar. Eléyìí ní àlàáfíà tí ń tọ́ka sí pé láàrin àwọn ọjọ́ mẹ́wẹ̀ẹ̀wá tí ń bẹnu Dhul Hajjah, ìjọ léyá ó láyè tó wà lọ́tọ̀. Torí bẹ́ẹ̀ ó yẹ ká mọ̀ pàtàkì ọdún léyá lè tó kún kẹ́kẹ́ fún àwọn ìdánilẹ́kọ̀ọ́ àti àwọn òye tí mùsùlùmí ò gbọdọ̀ mọ́mọ̀. Àmọ́ kí ẹ̀kọ́ rẹ̀ lè yé wa dáadáa, ó yá wọn tọ́lọ̀ wọn bá sọ ní Suratu Safat láti àyà 99 títí dé àyà 111 tọ́lọ̀ fi ṣàlàyé ìṣẹ̀lẹ̀ tó bí iléyá gan. Ìgbà tọ́lọ̀ bá parí ọ̀nà ànábì Nuh alayhi salam nínú súra yẹn, ó wá fẹnu lé ọ̀rọ̀ Ànábì Ibrahim. Ọlọ́ni wa inna min shi'atihi ila Ibrahim. Nínú ìran ànábì Nuhu náà ni Ibrahim wà. Ìyẹn ni wípé iṣẹ́ kan náà wọ́n jọ wá jẹ́ láyé, ìrìn àjò kan náà wọ́n jọ rìn. So ìsẹ̀mí Ànábì Ibrahim níbi ìpèpè lọ́bí tawhid kò yàtọ̀ sí ìsẹ̀mí ànábì Nuhun alayhimassalam. Ọlọ́run wá ń ṣàlàyé àwọn oppositions, challenges Tó fèsì lọ́dọ̀ àwọn èèyàn débi tọ́lọ̀ fi wálà lẹ́yìn trials tàwọn yẹn tó fẹ́ súnmọ́nù náà. Ìgbà tọ́lọ̀ ńlá tán, wa qala inni dhahibun ila rabbi sayahdin. Ó wá pinnu ọkàn, ó ní lọ sọ́dọ̀ Olúwa mi, ọba tí ó fọ́nà màmí. Rabbi habli minas salihin. Ìrẹ́ Olúwa mi, bó bá tami lọ́rẹ ọmọ, tami lọ́rẹ èyí tó jẹ́ kan nínú àwọn ẹni rẹ̀ ní fún mi lọ́mọ. Ọlọ́ni fabashsharnahu bi ghulamin halim. Àwọn ọlọ́ọ̀bá fún ní ròódùnú ọmọ kan tó jọmọ ní farada, ọmọ ń sùúrù. Falamma balagha ma'ahu as-sa'ya qala ya bunayya inni ara fil manam anni adhbahuka fanzur madha tara. Ìgbà tí ọmọ náà dógóńgó ìmá sálòkè, ìmá sálòdò, àwọn kan nínú àwọn olùmọ̀ wọn ló ti pọ́mọ ọdún 13 ń gbà náà. Ó ti yàtọ̀ sọ́mọ tí èyàn pé kò mọ̀ tí ń ṣe má. Ànábì Ibrahim alayhi salam ó ní wọ ọmọ mi àtàtà, mo mọ̀ ríran lójú oorun mi tí mo sùn wípé ń pa ọ́, mo dú ọ fọ́lọ́hun. Fanzur madha tara, ìwọ náà wòye sí kí ni tó rí sálà tí mo láyìí, message tí wọ́n fi ránṣẹ́ sí lójú oorun yìí, kí ni wọ́n ti rí sí? Qala ya abati fa'al ma tu'mar. Èsì tí Ismail ó fọ́lọ́ ni pé tí ó fún Ibrahim bàbá rẹ̀ ní wípé, ìwọ bàbá mi àtàtà, in tí wọ́n pa ọ́ láṣẹ lójú oorun ni tání kó sí pẹ̀lú mi, mọ́ wẹ́yìn máa ṣe èso. Satajiduni insha Allah minas sabirin. In tí wọ́n ní o ṣe lójú ran ní in tó lágbára pọ̀ ní, àmọ́ pẹ̀lú ògo Ọlọ́run in jẹ́ kan lẹ́ni tí ó ní farada rẹ̀, in farada àṣẹ tí wọ́n pa ọ́ lójú ràn múṣẹ. Falamma aslama wa tallahu lil jabin. Ìgbà táwọn méjèèjì gbáfà fọ́lọ́run lórí àṣẹ tọ́lọ́run bá pa nábì Ibrahim tó ní kó pa ọmọ tiẹ̀ náà, wa tallahu lil jabin, ó fi ha rẹ̀ ó ilélẹ̀. Aljabin ní èdè Lárúbáwá ní ha, ó fi ha rẹ̀ ó ilélẹ̀, tó gbìyànjú àti ṣe tọ́lọ̀ ní kó ṣe fọ́mà rẹ̀. Wa nadaynahu an ya Ibrahim. Ọlọ́run ní àwa kétò apè Ànábì Ibrahim. Kí ni tá a pè fún? Qad saddaqta ru'ya, àlá tó lálójúran ni ó ti mú ṣẹ. Àṣẹ tá a pa ọ́ lójú àlá pé kó pọmọ rẹ fáwọn Ọlọ́run, ó ti mú ṣẹ. Inna kadhalika najzil muhsinin. Ọlọ́run ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn Ọlọ́run sì máa ń san àwọn ẹni rí lẹ́san dáadáa. Inna hadha lahuwa al-bala'ul mubin. In ta ní kí Ibrahim ṣe fọ́mọ rẹ̀ Ismailu yìí alayhima salam, àdánwò ńláńlá ni, àdánwò tó hàn ni, kò sẹ́ni tí ó mọ̀ pàdánwò ni. Kéèyàn pa ọmọ èèyàn téèyàn gbẹ̀ǹgbẹ̀, kéèyàn tó bí, téèyàn farúgbó ara bí, ká ní kéèyàn wá pa kó fi súnmọ́ Ọlọ́run, kọmọ náà sì mẹ́ yí òun padà. Àdánwò ńláńlá tó fojú hàn ní. Ọlọ́ni wa fadaynahu bi dhibhin azim. Àwọn Ọlọ́run fi nǹkan táà tún máa ń dú, yáni fadaynahu bi madhbuhin azim. Adh-dhibhu huna masdarun bi ma'na al-maf'ul, masdarun bi ma'na al-maf'ul, yani wa fadaynahu bi madhbuhin azim. Àwọn Ọlọ́run wá fi nǹkan kan tí wọ́n máa ń dú tó tóbi ńláńlá àfi rọ́pò ọmọ rẹ̀ tá a pa láṣẹ pé kó pa tẹ́lẹ̀, èyí tí ń jẹ́ àgbò. Wa tarakna alayhi fil akhirin. Àwọn Ọlọ́run wá fi ókọ rẹ̀ lélẹ̀ fún Ànábì Ibrahim. Gbogbo ẹni tí ó máa wá lẹ́yìn láyé lẹ́yìn Ànábì Ibrahim, wọ́n máa rí tàn rí ń pa rẹ̀ ni. Tarakna alayhi fil akhirin. Ìròyìn dáadáa ìfẹ́ Ànábì Ibrahim, Ọlọ́run ní àwa gbé sẹ́ni àwọn tí ó máa wáyé lẹ́yìn rẹ̀ torú má ṣàwọn Ọlọ́run ṣe. Salamun ala Ibrahim. Ọlọ́run fúnra rẹ̀ ní ṣàdúrà fún Ibrahim.
Ìkẹ́mi Ọlọ́run lẹ́mí Ọlọ́run kó máa bá. Kadhalika najzil muhsinin innahu min ibadina al-mu'minin. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ làwọn Ọlọ́run ṣe máa ń san àwọn tán bá gbàfà fún wa lẹ́san dáadáa. Àwọn ẹni eré, torí pé Ànábì Ibrahim ń kọ́, ó jẹ́ kan nínú àwọn ẹrísùn Ọlọ́run tó jùpájú sẹ́lẹ̀ tó jẹ́ mùmínì ní òdodo. Bàbá wo Suratu Safat verse 99 sí verse 111, òun ló capture event ọ̀rọ̀ léyá. Kátún wò dáadáa, káyé rẹ̀ wò. Al-Allamatul Hafiz Ibn Kathir rahimahullah ta'ala, wọ́n ní ọmọ tí ń bẹ lọ́dọ̀ Ànábì Ibrahim jọ náà tọ́lọ̀ ń pa Ibrahim láṣẹ pé kó pa fóun, òun náà ni Ismail, kìí sí Ishaq. Torí pé òun làkọ́kọ́ ọmọ tọ́lọ̀ ń kọ́ fún ní ròódùnú ń pa rẹ̀, tó fún Ànábì Ibrahim ròódùnú ń pa rẹ̀ pé Ànábì Ibrahim alayhi salam ó darúgbó kọ́lọ̀ tó kọ sí pé ó fún lọ́mọ. Ìròdùn ní ọmọ tí ó kọ rí Ismail ní, kìí ṣe Ishaq. Torí pé àwọn kan wọ́n ní Ishaq ní, kìí ṣe Ismail. Àmọ́ pé Ọlọ́run kọ dún ìyànú pé ó rọmọ bí Ismail ní, kìí ṣe Ishaq. Torí pé Ismail kìí sọjọ́ orí díẹ̀ ló gbà lọ́wọ́ Ishaq, ó ságbà Ishaq púpọ̀. Kọ́lẹ̀ lè tàwí consensus ẹwà mùsùlùmí ni. Àfáwà Ibn Kathir, àwọn rìpọ́tù ìgbàgbọ́ àwa mùsùlùmí lórí ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n rìpọ́tù ẹ̀ fún wa wípé láti gbà wáṣẹ̀ mùsùlùmí láti gbà wípé Ismail yìí. Kódà àwọn ahlul kitab, àwọn gan gbà, à ń kó ti ọ̀rọ̀ Ibn Kathir rahimahullah, àwọn gan gbà wípé Ismail ni. Kódà bàbá yìí ní nínú àkọsílẹ̀ tí wọ́n tí ń jẹ́ scripture tí wọ́n táwọn fi ń sẹ́sìn, àyè kan wà ń bẹ̀ tí wọ́n ń sọ wípé ìgbà tí Ibrahim bí Ismail, Ibrahim ń jẹ́ ọmọ 86 years, òun ló bí Ismail. Ó sì bí Ishaq, ọjọ́ orí rẹ̀ ń jẹ́ 99. Ẹ dákun, ẹ wo 86 sí 99, mathematicians, ẹ bá sí jáde. Ṣé kò jù bẹ́ẹ̀ lọ bàbá? 99, mẹ́sàn àti mẹ́rin, ó gbà lábúrò lẹ́ẹ̀mejì àbí lẹ́ẹ̀mẹ́ta, bí ó bá ní pẹ́ mẹ́rin ń bẹ nínú àkọọ́lẹ̀ wọn bẹ́ẹ̀. Kódà ní tó tún bẹ nínú àkọọ́lẹ̀ wọn ni wípé Ọlọ́run bá pa Ànábì Ibrahim ń sẹ́, ó pa láṣẹ wípé dúnbú ọmọ rẹ kan tó níhùn ní, ọmọ rẹ kan tó níhùn ní. A jẹ́ pé tọ́lọ́run pa láṣẹ yẹn, Ishaq ò tí délé ayé. Ń bẹ nínú àkọọ́lẹ̀ wọn nínú kí wọ́n máa wà nínú oyún Ishaq, torí pé a ti sọ síwájú pé ń bẹ nínú àwọn àfá olùmọ̀ tó ní ìjọ tí àṣẹ yìí dé fún Ibrahim alayhisalam gbé kó pa ọmọ rẹ̀ Ismail, Ismail ń jẹ ọmọ ọdún 13 ńjọ́ náà. Wọ́n tún wá ní Ibrahim ń jẹ́ 86 years nígbàtí Ọlọ́run ní nígbà tó bí Ismail. Ìgbà tí ó bí Ishaq sí, ó ti di 99 years. A jẹ́ pé bóyá Ishaq ń bẹ nínú oyún nígbàtí Ismail dẹni tọ́lọ̀ ní kí Ibrahim kó pa sí ohun. Wọ́n jìnà síra wọn pọ̀. Afáàní ṣùgbọ́n ibi tọ́rọ̀ wọn ti máa ń súnyàn ni wọ́n bá rọ irọ́, wọ́n ní Ishaq yìí. Al-Imam rahimahullah ó ní eléyìí kò yẹ orí bẹ́ẹ̀, torí pé inú tíra yín gangan in tẹ́ ń kílèmù yìí ó takun tí ń bẹ nínú àkọsílẹ̀ tí yín. Ó ní kò sí tó fà tí wọ́n fi ṣe irú ẹ̀ bí ó já sí pé wọ́n rí Ismail wípò òun ló pilẹ̀ ìran Lárúbáwá lásìkò títí ẹ̀. Ishaq sí ní tó pilẹ̀ ìran Israel. Kìí.
Kèéta táwọn wá ní sí ìran Lárúbáwá làwọn fi ń gbé ipò ńlá yẹn fún Ishaq tí wọn ò fi lè àfẹ́mù ẹ̀ fún Ismail ma. Afáwọn ni interpretation wọn yìí tahrifun batilun, ọ̀nà ìgbà túmọ̀ ọ̀rọ̀ yìí lọ́dọ̀ tí wọn ọ̀rọ̀ tó bàjẹ́ púpọ̀ ni. Ilé ní ṣókí ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Àwàdá tí ó ṣe béèrè wípé nígbàtí bàbá yìí ń sọ ń jọ náà nínú àkọsílẹ̀ tí ẹ̀ wípé ń bẹ lọ́dọ̀ àwọn tí wọ́n ṣe mùsùlùmí pé Ismail gan ní ń bẹ nínú àkọsílẹ̀ wọn. Alẹ́mọ̀rẹ́ tí ó ní nínú àwọn ìwé ọwọ́ wọn tí ń bẹ ń ta lẹ́nì, kò síbi tá ti lè rí trace síta, kò síbi tá ti lè rí wá jáde nínú àwọn ìwé tọwọ́ wọn lẹ́nì tí wọ́n ń kà wípé Ismail gan ni Ọlọ́run bá ń rí fáàsì kìí sí Ishaq. Kàkà bẹ́ẹ̀ opposite la máa gbọ́yé wípé Ishaq ni, a lè kẹ́ni pé Ismail ni. Bàbá bá tán Ismail pàdé nínú àkọsílẹ̀ wọn tì ní kò ní wà nípò pé òun lọ́lọ́ ní kí Ibrahim pa. Èsì táwọn fún ẹ tó bá sọ rẹ̀ ni wípé bọ́rọ̀ ṣe rí nínú ìwé wọn nígbà tí bàbá yìí ń bẹ láyé òun ló ṣe sọ yìí. Ṣùgbọ́n adulteration, ìmọ̀ yí ọ̀rọ̀ tí ń bẹ nínú ìwé padà tó ti ń bá wọn láti gbà náà, òun náà ló bá wọn dì sí yìí táàtì lè rákọsílẹ̀ yẹn mọ́. Kẹwo bàbá yìí sẹ̀mí nígbàtí jíra ń jẹ́ bí 700. Quotation ta tú fúnra wọn ni bàbá tó kọ́lẹ̀ ní tírà rẹ̀, ó ń kó tí wọn. Bàbá yìí sẹ̀mí nígbàtí jíra ń jẹ́ bí 700 years. Jíra ti di 1400 and what 36 tí ń lọ bí 700 years ago. 700 years ago ni bàbá yìí ti sọ wípé ń bẹ nínú tírà wọn. Bí i bá wá wò dáadáa yóò wá rí pé àkà ẹ̀múyẹ tó jò tọ́ lásìkò náà kó tó dè ní tí wọ́n ti yípo. Ẹnu tí wọ́n ń bẹ nínú àwọn àkọsílẹ̀ wọn léní náà, nígbàtí ìbá tó bí 100 ọdún síbí ìsìn náà, wọ́n ìtún yí mí náà kò interpolations lóríṣiríṣi tó gbé bá ṣe wù wọ́n ní wọ́n sì máa ń ṣe àkọsílẹ̀ wọn. Kásáré lo àǹfààní kan bí kìí ṣe àkọsílẹ̀ tí wọ́n nìkan, Alkùránù nìkan lọ́lọ́run bá fún ní ìsọ látọ̀dọ̀ rẹ̀ wá. Ìgbà táwọn àfáà wá examine tó fà tọ́lọ̀ fi sọ Kùránì níbẹ̀, lára tọ́lọ̀ fi sọ débẹ̀ ni wípé Arabic tongue tí Kùránì fi sọ̀kalẹ̀ kò ṣe translate ní bó ṣe wà nínú èdè míì. Gbogbo èdè yóò tí wọ́n bá fi ń tú Qur'an, ìjẹ́ Haúsá ni, ìjẹ́ Yorùbá ni, ìjẹ́ Ìgbò ni, gbogbo èdè ayé yòówù tí wọ́n bá fi ń túmọ̀ Qur'an kò lè capture in tí bẹ́ẹ̀nù Qur'an èdè Lárúbáwá. So value èdè yẹn ò dínkù. Ẹ máa ń túmọ̀ in tó bá bó ṣe súnmọ́ lẹ́sẹ̀ máa tú. Ẹ tó bá gbédè Lárúbáwá yé, òun ò lè gbọ́ kúnkúndùn rẹ̀ yé. Àwọn rò pé àwọn ṣe tíra wọn lóore ni níjọ́ tí wọ́n ní kán máa translate ẹ̀. Wọn ò mọ̀ wípé gbogbo tá bá ti ń translate, value ẹ̀ máa dínkù ni. Gbogbo èdè kan tó bá fi kọ̀wé kan láyé, ẹlọmọ wádìí, tó bá fi kọ ìwé kan láyé, táwọn kan bá ní àwọn fẹ́ káwọn èèyàn mọ̀ nípa rẹ̀, àmọ́ kò necessary kí wọ́n kọ́ èdè yẹn kan tó mọ̀, a máa wá translate ẹ̀ sédè táwọn èèyàn mọ̀, ẹ máa dín value àti quality èdè yẹn, nǹkan yẹn kù ni. Torí kò sí èdè tẹ́ fẹ́ fi translate nǹkan yẹn, nínú kẹ́ translate nǹkan yẹn kó tako context ìwé yẹn àbí kó mọ́tò. Òun ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ téèyàn mọ̀ rí pé ó ń takora wọn nínú àwọn ìwé wọn. Káná fílẹ̀ ní lughat Ibraniya, Hebrew language tó wà, àbá bá originality tí ń jédè wọn láyé àbí tí ń jẹ́ tíra wọn yẹn. Ṣùgbọ́n lábàlá wípé afáfẹ́ spread evangelism wa kó gba gbogbo ayé, gbogbo èdè bẹ̀rẹ̀ sí tọwọ́ bọ̀ lójú. Ó wá di pé tó bá fẹ́ translate ẹ̀ in tí Tí ogbólóhùn kan nínú ìwé yẹn bá túmọ̀ sí lọ́dọ̀ títí ẹ̀, òní ó fi translate ẹ̀. Tó bá wò wípé wẹ́ kápẹ̀ ní bàbá, kápọ̀ Ọlọ́run bàbá láwọn yẹn fi lè gbọ́ yé, ló translate ẹ̀. Meanwhile, inú èdè míì tó wá pé ká tó pè ní nǹkan míì ní ẹlòmíì translated ẹ̀ náà yóò tuntun síbò míì. So interpolations yẹn yóò mọ continue ni. Ìyẹn ààrẹ torí yẹn ká debunk information. Ibn Kathir rahimahullah, bàbá yẹn já mọ̀ wípé nínú àwọn tírà àwọn kan rí, ó wà established inú ẹ̀ wípé Ismail náà. Torí pé nǹkan àfi ń ran ọ̀rọ̀ yìí, á rí nínú àwọn olùmọ̀mí nínú Islam tí wọ́n máa ń gbára lé ọ̀rọ̀ àwọn àfáà kan, kódà bí wọn ò lè sọ jáde lẹ́nu, wọ́n lè máa sọ wípé wẹ́ tàbá fẹ́ lọ into academic research, wípé a rí nínú àwọn àfáà náà, nínú àwọn àfáà Islam tí wọ́n gbà wípé Ishaq ní kìí sí Ismail. Nínú ọ̀pọ̀lọpọ̀ kutubu tafasir, al-Imaman al-Qurtubi wa Tabari rahimahumullah ta'ala, àwọn méjèèjì nìkan ni wọ́n mention tó ní ṣe pẹ̀lú ẹ̀. Àwọn méjèèjì nìkan ni wọ́n mention in tó ní ṣe pẹ̀lú ẹ̀. Tẹ́ bá rí tírà tafsiri míì tó náà bá tún sọ wípé Ishaq ni, òun kóòtì ọ̀rọ̀ wọn ni, ó kóòtì ọ̀rọ̀ àwọn àfá méjèèjì yẹn. Ìgẹ́gẹ́ sì ń bẹ pẹ̀lú alimamu Tabari, kana Shafi'iyya rahimahullah ta'ala, àgbàfà súnà ni wọ́n, kódà àwọn èso ń bídíà. Alimamu Qurtubi rahimahullah ta'ala, àgbàfà súnà ni wọ́n, kódà àwọn èso ń bídíà. Àmì tọ́rọ̀ ti dàrú máwọn náà lójú, àbí ó ti dàrú máwọn táǹkà lójú ni wípé àfá kọ̀ọ̀kan tí wọ́n bá ń kọ tírà, ó máa ní methodology tí kọ̀ọ̀kan fi máa ń kọ tírà. Gbogbo tí wọ́n bá ń train èèyàn fún àwọn branches of Sharia studies, wọ́n ní níbi tafsir, àbínú fiqh, àbúsùl fiqh, àwọn àfáà tí wọ́n bá lámìlaka náà fìdí yẹn, ó máa ń ní method tí wọ́n fi máa ń kọ tírà. Èyí ọ̀kọ́ ṣe dìrásà àwọn àsàlíbù yẹn. Tẹ́ẹ̀ bá ṣe dìrásà àwọn àsàlíbù yẹn, lèyẹn fi lè gbọ́n tí wọ́n fẹ́ sọ yé. Ẹ máa rí ńgbà míì tí Imam Tabari tó bá fẹ́ mọ́rọ̀ mi wá, yóò ní qala ba'du ahlil ishara aw qala ahlul ishara. Àwọn oníjẹ́ ahlul ishara, àwọn tó ṣe wípé àmọ́ sábà máa ń rí fáà sí nílẹ̀ káàrọ̀ òjíire wípé wọ́n ní wọ́n mọ kéwú àmọ́ wọn ò lákọọ́lẹ̀. Tí wọ́n mọ kéwú àmọ́ wọn ò ṣe kí ni, wọn ò lákọọ́lẹ̀. Kí ẹ̀kan jòkó kó wo wípé kíní yìí náà ó sì ṣe déédé ọ̀rọ̀ Ọlọ́run, àmọ́ kò sí nǹkan tó fi lè buttress ẹ̀, neither from kitab nor from sunnah. So tá bá fẹ́ fojú wòye wò dáadáa, á ní ẹni tí kàn sọ̀rọ̀ ọ̀tàn. Ìtàn sí rẹ̀ yahtamilu sidq wal kadhib. Ìtàn ó lè ní rọ́nú, ó sì lè ní ntọ́nú. So ẹ̀ ní rí kan nú wọn tí wọ́n bá ń kóòtì àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àwọn ìmáàmù méjèèjì yìí, kí wọ́n ní wa qad sahha 'ani nabi abadan, wọn ò ní sọ. Yóò kàn dàbí ọ̀rọ̀ táwọn náà kàn gbọ́ lẹ́nu àwọn èèyàn kan lásìkò wọn, táwọn náà wá kó wá sínú tírà wọn láì mọ́ authenticate ẹ̀ bó ṣe yẹ kí wọ́n authenticate ẹ̀. Human effort bó ṣe máa rí nìyẹn. Gbogbo bá ti ń jẹ́ pé ọmọ ẹ̀dá yẹn ló gbìyànjú rẹ̀ pé ó yẹ kó lè rí báyìí, ló ṣe máa rí nìyẹn, kò lè pé. So anybody tẹ́ báyìí tí bá ń kó ti wípé Ishaq ó wà dhabih, in tọ́pọ̀lọpọ̀ wọn máa ń rí láìlé lórí ọ̀rọ̀ àfá méjèèjì yìí. Ẹ jẹ́ wá wo kí ni tá fi lè clear ambiguity yẹn. Ẹ jẹ́ wo ọ̀rọ̀ àfá wa Ibn Kathir rahimahullah ta'ala. Bàbá yìí ní gbogbo tí wọ́n ń sọ nípa wípé Ishaq òun ni Ọlọ́run bá ní kí Ibrahim pa. Ó ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa rẹ̀ yẹn, àwọn ọ̀rọ̀ tí àwọn àfà tí wọ́n kọ́ lẹ̀ ní tírà wọn, nínú tírà wọn, àwọn ọ̀rọ̀ tí wọ́n gbọ́ látọ̀dọ̀ àwọn àfà ahlul kitabi ni.
Ẹni bá gba ọ̀rọ̀ ẹ̀sìn látọ̀dọ̀ àwọn àfáhìl kitab tó sì jẹ́ mùsùlùmí, ṣé n tí Ìsìláàmù rẹ̀ sọ fún ní wọ́n sọ? Kálẹ̀. Èyí tó bá hàn sí wọn nínú ìlànà tí wọ́n làwọn náà ó sọ lálàyé fún, pàápàá jùlọ nínú tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ọ̀tàn. Torí ń bẹ̀rù àwọn sọ̀hábà radiyallahu anhum tó sọ pé nínú àwọn tí wọ́n ṣe mùsùlùmí tẹ́lẹ̀ tán padà gbà Islam lójú ayáná Muhammad sallallahu alaihi wasallam, wọ́n máa ń bi wọ́n léèrè, pàápàá jùlọ àwọn tó bá já fàánú wọn, pé ìgbà tẹ́yìn bẹnu ẹ̀sìn tí yín tẹ́lẹ̀, ìyìn tí Quran ti wà tó establish nípa ìtàn Ànábì báyìí rè, kí ni títírà ti ní, kí ni tó sọ? Láàfin máa kà á, qala Ka'b al-Ahbar, qala Ka'b al-Ahbar, ìkan nínú àwọn àgbà àfá àwọn Yahudu ní tó gbà Islam. Kódà ń gbà ní ìbẹ̀ tó ṣe wípé àfá àwọn àgbà ní Abdullah ibn Abbas radiyallahu anhuma a máa pe àfá yìí gan pé á nkẹ́kẹ́ ń bẹ, ìtẹ̀kẹ́ ń bẹ nínú Qur'an bá ṣe rí kàrí, kí ni ìtàn yìí náà, bóò ló ṣe nínú tírà ti ní? Tí Ibn Abbas radiyallahu anhuma táwọn bá ti gbọ́rọ̀ yìí, àwọn ọmọ kéwú tí wọ́n bí Ikrima, bí Dohak, bí Qatada, bí Mujahid, táwọn bá ti ń kéwú wájú wọn, wọ́n mọ̀ rìlẹ́tì méjèèjì papọ̀ fún wọn. Ẹ̀kọ́ tafsiri là ń kọ́ yìí. Tí Ibn Abbas lápèjúwe táwọn bá ti sọ wípé ìtumọ̀ àyà yìí rè àbí ìtàn yìí bó ṣe rí rè, àwọn wà rìlẹ́tì tí àwọn àfáà ahlul kitabi tó padà gbà Islam tó sọ fáwọn náà, wọ́n rìlẹ́tì ẹ̀ papọ̀. Táwọn bá ti wá rìlẹ́tì ẹ̀ papọ̀, àwọn ọmọ kéwì, àwọn tó ń jẹ́ tàbí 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 táwọn ó gbọ́rọ̀ yìí lọ́wọ́ wọn, àwọn ò ní distinguish ẹ̀. So lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà tún wá ń dé, àwọn làwọn wá ń try láti máa ṣe research kó lè mọ ìyá àwọn èèyàn pé ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ Ibn Abbas ń lóòótọ́, àmọ́ ọ̀rọ̀ àwọn àfáà kitab òun náà wà ní ara ẹ̀. So ìta lè gbọ́yé nìyẹn. Èyí wá já sí pé ọ̀rọ̀ Imam Qurtubi, ọ̀rọ̀ Imam Tabari, kálọ̀ ohun tí wọ́n sọ nú àwọn tírà méjèèjì nípa ìṣẹ̀lẹ̀ yìí táwọn fi ń kọ̀nfẹ́mù wípé kódà wọ́n ní Abdullah ibn Mas'ud àti àwọn sàhábà míì náà wọ́n gbà pé Ishaq ni. Gbogbo irú àwọn ọ̀rọ̀ yìí ó ní í ṣe pẹ̀lú ìtàn tí wọ́n gbọ́ lẹ́nu àwọn àfà Ahlul Kitab lè tí ó rí bẹ́ẹ̀. Ká tó fi kún ọ̀rọ̀ àfáàwà yìí ní àfáàwà Ibn Kathir rahimahullah. Wọ́n ní ìròdùnú tó wá fún Ismail, kọ́rọ̀ ètò fi lè yé dáadáa, ìròdùnú tó wá fún Ànábì Ibrahim lórí Ismail ó yàtọ̀ sí ìròdùnú tó wá fún Ibrahim lórí Ishaq. Ìgbàtọ́lọ̀ ń sọ̀rọ̀ ti ànábì Ismail tó fẹ́ fún Ibrahim ní ìròdùnú pa rẹ̀, ó ní fabashsharnahu bi ghulamin halim. Àwọn ọlọ́wọ́ bá fún ní ìròdùnú pé yóò bí ọmọ tí ó ní farada. Òun nìkan lọ́lọ́wọ́ bá ń rí fáà sí pòun fún ní ìròdùnú yẹn, torí pé ìyàwó rẹ̀ tí ń ṣe ìyá Ismail, òun ò tí máa gbẹ̀ngbẹ̀ pé ìrọmọ bí ọmọ èké ni, wíwà pé èèyàn kan wọlé ọkọ kò pẹ́ ó sì ṣe kíni, ó sì mari. So ìròdùnú yẹn ẹni tọ́lọ́wọ́ bá kanlẹ̀ fi kan gbọ̀ngbọ̀ngbọ̀n Ànábì Ibrahim nìkan ni. Ọlọ́run gbé dọ̀míru yẹn wá, fabasharnahu bi ghulamin halim, ó nìkan ló kú sínú. Ìgbà tọ́lọ́run ó gbèrò dùnú ti Ishaq wá, ó kó Ibrahim àti Sárọ̀ ìyàwó Ibrahim, ó kú méjì sínú. Torí pé ìròdùnú tàkọ́kọ́ ni kò ní í ṣe pẹ̀lú ìyá ti Ishaq. Ìyá ti Ishaq, Hajar ni ìyá ti Ismail. Òun sì ré bí ọlọ́mọge náà ló wà kó sẹ̀ wọlé ọkọ ni, kò pẹ́rẹ̀ Ọlọ́run bá gbèrò òdùnú rẹ̀ dé ló bí Ismail. Ìròdùnú àkọ́kọ́ nìyẹn. Ìròdùnú ẹlẹ́ẹ̀kejì, òun ló kó Ibrahim àtìyàwó rẹ̀ Sárọ̀ tó bí Ishaq ló kó wọn papọ̀. Tó pé kò sí bí ìròdùnú ta ọkọ ti lè lágbára tó náà gẹ́gẹ́ bí ìjọmọ ẹ̀dá èèyàn yóò mọ wùyàn pé ah, kọ́nà sì tún jẹ́ ẹ̀rí lọ́wọ́ ìyálé tó ṣe pé àjọ pilẹ̀ àkọ́kọ́ náà ni. So ìròdùnú náà ní jẹ́ fóun náà lẹ́lẹ́ẹ̀kejì, ìjẹ́ròdúnú ẹ̀ẹ̀kan ṣoṣo fún Sárọ̀, torí Sárọ̀ kò bí Ismail. Ṣe yé báyìí? Tọ́yì.
Ó wá di wípé ìró ìdùnnú tọ́lọ́run bá fún Ànábì Ibrahim ó di méjì. Ìró ìdùnnú kan lórí ti Ismail, ìró ìdùnnú kan lórí ti Ishaq. Òun ló fà tí Ibn Kathir tí wọ́n fi ń sọ wípé tí a bá lọ wọnú Suratu Hud, nígbàtí wọ́n dé táwọn màláíkà ìwọlé dé, tí wọ́n fún Ànábì Ibrahim ní ròdùnú pé yóò bímọ, èyí tí ìyàwó rẹ̀ ó sọ ni wípé òun qalat ya waylata a'alidu wa ana ajuzun wa hadha ba'li shaykha. Ẹpẹ́ mi tún lè bímọ tó tí mo ti darúgbó yìí, tọkọ mi náà ti darúgbó yìí, inna hadha la shay'un ajib. Nǹkan ìmọ̀ lélẹ́yìí, nǹkan ìmọ̀ lélẹ́yìí. Kákẹ́kọ̀ọ́ kan bẹ̀ yẹn nínú èdè Lárúbáwá, ẹn bá ti darúgbó kùjọkùjọ lóbìnrin, àjúùsì là ń pè. Ogbóyìn tó bá ti ní àjúùsì, ó ti wà feministical itself. Ká mọ́ wò wípé ẹ kó jẹ́ àjúzátù. Àwọn gbọ́nà kan bẹ̀bẹ̀ ní èdè Lárúbáwá, lílò wọn ó ti túmọ̀ wọ́n àbò là ń lò fún, bí alhamilu, àìsọ pé alhamilatu, torí pé ìran ọkùnrin ìran obìnrin náà ní ṣe kí ni òun ní lóyún. Bí ìran ọkùnrin bá lóyún ó dà abnormal. So nínú àyà yìí láti kẹ́kọ̀ọ́ rẹ̀. Ó wá ní baálé mi, ajẹ́ pé èdè baálé gan Yorùbá gan èdè Lárúbáwá ni. Ó ní wàhádá ba'li shaykha, baálé mi gan òun náà ti darúgbó. Òun ló fà arúgbó ní jẹ́ ṣéhù, ẹni tó ti súnmọ́ tí ó fẹ́ da tó fẹ́ dáwọ́lẹ̀ tí ó bọ́nú kòtò ní jẹ́ ṣéhù. Bóyá ipá àwọn lábá sáà máa ń lò náà fọ́dọ̀ tọ́lọ̀ bá bùn nímọ̀ tàbó bá bùn lówó, wọ́n máa fi ń họ́nà rẹ̀. Àmàlẹ́kà wọn fún arábìnrin lé sí wípé ata'jabina min amrillah, ìwọ ń ṣe màsáṣẹ Ọlọ́run. Ọlọ́run wípé òun fẹ́ bùn ọlọ́mọ, ìwọ ń pè wọ́n ti dàgbà, wọ́n ń ṣàlàyé bó ti darúgbó tó àtọkọ rẹ̀, kí ló kan lọ́run? Ṣé ìjà arúgbó ó kọdọ́mọ bíbí ni? Ìbílẹ̀ yóò ti rí wípé ìròdùn tẹ́lẹ̀kejì yẹn òun ni ti Ishaq. Ó wá jẹ́ pé bisharatan ba'da bisharatin, ìròdùn ní gorí ara wọn ni tí Yorùbá máa ń sọ wípé ìdùnnú ṣubú lu ayọ̀. Ìròdùnú àkọ́kọ́ ní ti Ismail, ìròdùn tẹ́lẹ̀kejì ó ní ti Ishaq. Ẹni tọ́lọ̀ ń wá ti torí rẹ̀ fún àná Ibrahim ní ròdùnú tàkọ́kọ́ Ismail yẹn, òun lọ̀rọ̀ léyá ní ṣe pẹ̀lú. Wallahu a'lam. Nǹkan mìí ta tún fẹ́ clarify lábẹ́ẹ̀tàn yìí, ó ní tó gbajúmọ̀ báwọn èèyàn bá ń sọ nípa àtàn ọ̀rọ̀ léyá. Kódà pátá èèyàn bá fẹ́ sọ nípa àwọn ẹ̀kọ́ tó kó léyá sínú, wọ́n ní ó ní í ṣe pẹ̀lú àdéhùn tí èèyàn bá ṣèlérí wípé ìjọ tí àwọn màlẹ́kà wá bá Ànábì Ibrahim tó ṣe wọ́n lálejò, tó ṣe wọ́n lálejò yìí títí ẹran ògèdègbè màálù tó pa fún wọn, àwọn láwọn èé jẹ́ bẹ́ẹ̀ ni ó wà documented nínú Quran. Pé ó wá ṣe mọ̀ wípé ogun tí mo ṣe yìí ẹ wá pé ẹ jẹ́ wọ́n ló wá ọ́ta statement kan wípé kódà ibi tí mo lè ṣèyàn lálejò dé, bọ́lọ̀ bá bùn mí lọ́mọ ọkùnrin tó tí mo lè kójú ń pọ́n mi yìí náà ń pa ń fi sin Ọlọ́run. Wọ́n lóun ló fà ń gbà tí Ọlọ́run wá bùn ní Ismail tó wá di pé Ismail tó pè ránṣẹ́ náà fi wá kọ sí lójú ràn wípé àdéhùn tó ṣe ń jọ náà wá síkà rẹ̀. Ó yá clarify notion yìí, kò rí bẹ́ẹ̀ quranically, ó sì jìnà sí súnnà òdodo tànà Muhammad sallallahu alaihi wasallam. Ọ̀rọ̀ àlàyé ni. Kódà Imamu Qurtubi àwọn tó sọ̀rọ̀ kan lágbára eléyìí náà, múdẹ̀ ẹ̀sẹ̀ pọ́rọ̀ yìí, al-Allamatu Shinqiti rahimahullah ta'ala àwọn Allamatu Sa'di rahimahullah ta'ala wọ́n tún ọ̀rọ̀ yẹn ṣe nínú tafsiri wọn. Bọ̀tí ẹ máa gbọ́ tí Imam Qurtubi tí wọ́n sọ gẹ́gẹ́ bí tá a sọ lẹ́ẹ̀kan.
Ọ̀rọ̀ tó wá ń sọ yìí, ẹlòmíì ní fẹ́ gbá mú kó fi bọ̀ tírẹ́sì ń ta ní ó rọ̀ mọ́tàn yẹn tàṣẹ̀ sọtán ní ìsìn pé ó ní sí pẹ̀lú àdéhùn, àmọ́ kó rọ̀ mọ́, ó kàn fẹ́ jọ ni. Alimamu Qurtubi rahimahullah wọ́n ní Ibrahim idda'a mahabbata Allahi thumma nadhara ila alwaladi bil mahabba falam yarda habibuhu mahabbatan mushtarika faqila lahu ya Ibrahim اذبح ولدك في مرضاتي فشمر وأخذ السكين وأضجع ولده ثم قال اللهم تقبله مني في مرضاتك فأوحى الله إليه يا إبراهيم لم يكن المراد ذبح الولد وإنما المراد أن ترد قلبك إلينا فلما رددت قلبك لكليته إلينا رددنا ولدك إليك. Volume 15 page 92. Ẹlòmí lè gbá ọ̀rọ̀ yìí mú kó ní ńgbà ní kò rí bẹ́ẹ̀ níbi inú tafsir Imam Qurtubi ń bó wà ń bẹ́ẹ̀ wípé Ànábì Ibrahim bọ́lá ọba gbádéhùn kó ó pa ọmọ rẹ̀, nígbà tí ó sì ti gbàgbé, Ọlọ́run wá kọ sí lójú ràn pé ó ti gbàgbé àdéhùn tó gbé ní yálọ̀ pọ́mọ rẹ̀ ní ìsìn fíìmì Ọlọ́run. Ẹlòmíì lè gbá ọ̀rọ̀ yìí mú. Bàbá wa túmọ̀ rẹ̀ tí a wà rí wípé ó fẹ́ jọra wọn ni, àmọ́ bí nǹkan méjì tí ò jọra wọn káfẹ́ fi wéra wọn ni. Bàbá yìí ní ẹ̀mọ́ gbogbo àwọn ìṣẹ́ ọkọ̀ bẹ̀rẹ̀, ó ní wà qala ba'du ahli al-ishara níbi tá a sọ lẹ́ẹ̀kan. Gbogbo àti bàbá yìí bá ti sọ̀rọ̀ yìí nínú tírà wọn, kò sí ẹ̀rí kan láti inú Qur'an àbí ẹ̀rí kan láti inú súnà Ànábì fún ọ̀rọ̀ àkàwé tíyàn kan tà lẹ́nu àwọn èèyàn tíyàn wá sọ di ọ̀rọ̀ tíyàn kọ́lẹ̀. Ṣẹ́sìmọ̀ pé ní field academics wọ́n scrutinize information dáadáa ni ká lè mú láti kí ni tágbàrá lé. Tó bá kàn jọ́rọ̀ wípé bí àlọ́ lórí àtàlẹ́bí ṣe fàájì, àwọn afọ́wọ́ sọ pé ìnáṣàn tákàn fi najú, ìfinajú rẹ̀ kàn fẹ́ gbọ́ ni a nílò irú ẹ̀ láfẹ́ ìfi lè sọ pé eléyìí fẹ́ jẹ́. Bàbá yìí ní Ànábì Ibrahim, bàbá yìí ní àwọn kan wọ́n ní Ànábì Ibrahim ó kílèmù kó ń fẹ́ràn Ọlọ́run, mo fẹ́ràn Ọlọ́run gan. Ó wá dọjọ́ kan, ó wá wo ọmọ rẹ̀ Ismail títí, ó tún wá wò wípé ah, mo mọ̀ fẹ́ràn ọmọ yìí o. Sẹ́ẹ̀mọ̀ kódà béèyàn ò dààmú kéèyàn tó ọrùn bí, kódà béèyàn ò dàgbàdàgbà kéèyàn tó rọ́mọ bí, àkọ́bí ọmọ èèyàn ìfẹ́ yẹn á máa wà lára rẹ̀ púpọ̀. Gàgà kó ṣe wípé èèyàn tó wá fẹ́ràn ìyá rẹ̀, èyàn ó transfer ìfẹ́ yẹn látọ̀dọ̀ ìyá yóò gbé ka orí first born ni. Wọ́n yà lómi àtúnṣọ pé first born mi nìyẹn, first born mi nìyẹn, ń bẹnu àdámọ́ ni. Wọ́n ní Ànábì Ibrahim claim fún mo fẹ́ràn Ọlọ́run, ó wá wo ọmọ rẹ̀ títí Ismail ń jọ kan wá ní áá, ó wá wo tìfẹ́tìfẹ́. Wọ́n ní Ọlọ́run ọba tó wá kóun fẹ́ràn yìí, Ọlọ́run ọba ò fẹ́ kó bóun ṣí ẹ̀ ìfẹ́ yẹn pẹ̀lẹ́ lòmíì. Gbígbà wípé ìfẹ́ tí Ànábì Ibrahim fẹ́ràn Ismail ó ti ń jẹ́ ráìvà fún ìfẹ́ Ọlọ́run lọ́kàn Ànábì Ibrahim. Ọlọ́run fi wá sọ wípé ìwọ Ibrahim, ọmọ rẹ tó ń rò pé ó tún wá fẹ́ràn bí tèmi Ọlọ́run, ó yá dúnbù rẹ̀ kó fi wá ìyọ́nú èmi Ọlọ́run. Ànábì Ibrahim bá pàkìtì mára, ó kọ́kàn, ó bá mọ́bẹ̀, ó bá dọ́mọ rẹ̀ dùbúlẹ̀. Lẹ́yìn náà ni wọ́n sọ pé wọ Ọlọ́run, ìjọsìn tó ní kí n ṣe yìí mọ́sà ìgbà fún mi, dèdè ìyọ́nú rẹ tó ní kí n fi wọ́n ní mọ́sà ìgbà. Wọn Ọlọ́run bá wá ránṣẹ́ sí pé Ibrahim, kìí ṣe bíbú mọ́ rẹ̀ ń gan làwọn Ọlọ́run fẹ́. In tá a fẹ́ ni wípé ọkàn rẹ tó fẹ́ pín méjì, tó pín apá kan sọ́dọ̀ tiwa nì, tó pín apá kan sọ́dọ̀ ọmọ rẹ̀ ń, gbogbo ọkàn rẹ, ìfẹ́ rẹ̀ ń, darí rẹ̀ sọ́dọ̀ àwa Ọlọ́run. Ìgbà tó ti wá darí rẹ̀ sọ́dọ̀ àwa Ọlọ́run, tó ti gbé ìfẹ́ àwa Ọlọ́run borí ìfẹ́ tó ní sọ́mọ láti gbìyànjú àti dúnbù rẹ̀, àwa Ọlọ́run náà wá darí gbogbo tí wọ́n náà fẹ́ sọ́dọ̀ rẹ̀, mọ́pọ̀ mọ́ rẹ̀ mọ́. Ẹlòmíì lè lo quotation yìí pé yíò náà bígbà pé èèyàn sàdéhùn náà ni. Ẹ ti rí báyìí ṣàlàyé rẹ̀ sójú ọ̀rọ̀ àdéhùn, kò jọ̀rọ̀ àdéhùn. Àmọ́ tó kan lè ṣẹlẹ̀ ní wípé Ọlọ́run ọba mímọ́ fẹ́ dá Ànábì Ibrahim wò ni.
Alayhi salam. Ó máa ó fẹ́ dá Ànábì Ibrahim wò ní. Kìí ṣe pé Ànábì Ibrahim bọ́lọ́run bá gbé àdéhùn níbì kan, kò ìṣèlérí kankan fọ́lọ́run lórí ọmọ tọ́lọ́run fẹ́ bùn, àmọ́ Ọlọ́run bá máa fẹ́ dán wò ó ní. Òun ló fà bí a bá wo àfáàwà al-Allamatu Sa'di rahmatullahi alayhi táwù tafsiru wọn, wọ́n nígbà tọ́lọ́run bá sọ wípé inna hadha lahuwa al-bala'ul mubin, ìgbìyànjú kó pọmọ rẹ lọ́mọ kan ṣoṣo tó sẹ̀ ní láti fi sin àwọn Ọlọ́run, Ọlọ́run bá ní àdánwò ńláńlá ni, àdánwò tó fojú hàn ní. Wọ́n ní eléyìí ìtumọ̀ rẹ̀ ní wípé Ọlọ́run ní adé Ànábì Ibrahim wò ní àdánwò tí Ọlọ́run bá fi tú àṣírí mímọ́ Ànábì Ibrahim sọ́lọ́run bá rẹ̀ àti ìfẹ́ Ànábì Ibrahim sọ́lọ́run bá rẹ̀. Ìjáyò tí Ànábì Ibrahim jẹ́ ayò fọ́lọ́run, ìntọ́lọ́run fi ṣàlàyé rẹ̀ fáwà ẹ̀dá èèyàn tí ó kàn sí wípé kákàn mọ́ kà nínú àkọsílẹ̀ wípé wattakhadha Allahu Ibrahim khalila, Ọlọ́run mú Ànábì Ibrahim ó mú ní ọ̀rẹ́ ayò, kó mọ́ kàn já sí pé ń tá mọ́ kà lásán. Practical example ẹ̀ lọ́lọ́run fi fi àdánwò yẹn kàn án. Torí bí yóò bá jẹ́ ayò fọ́lọ́run ọba tán yányán at 83 years, kọ́lọ̀n sẹ́ bùnyàn lọ́mọ, kọmọ náà wá ń pé ọmọ ọdún 1, ọmọ ọdún 2, ó kọ́ ọmọ ọdún 13, tọ́kàn yóò máa ń balẹ̀ wípé yìí bá tiẹ̀ kú báyìí, ìkú àkúrun, kó wá náà lálàá kan, kọ́lọ̀ wá ní ẹ̀mọ́ sọ fún lójú àláhùn, kèé tún sojú ayé, lójú àláhùn ọmọ kan náà fúnra rẹ̀ gbẹ̀mí rẹ̀, kó náà sì mọ́bẹ̀, kó sì ṣàfùn ẹ̀ dáadáa, kó sì tẹ ọmọ ń pàkọ́ síwájú ìtọ́lọ̀ ní àṣírí, kọmọ náà sì ní gbogbo ìtọ́lọ̀ bá ti payín láṣẹ sí ẹ́rí pé ìfẹ́ Ọlọ́run yẹn ó gbogbo lẹ́yìn ẹ̀dá yẹn ni ju ìfẹ́ anybody lọ. Wọ́n ní wal-khullatu a'la aw a'la anwa'il mahabba, ní àwọn ọ̀nà tẹ́dà fi máa ń gbà fẹ́ràn Ọlọ́run, ìta ń pè ní al-khulla, ìjẹ́ ayò ọ̀rẹ́, òun ló ga jù. Ipò kan ní tí ó gba wípé tí n bá fẹ́ràn Ọlọ́run náà, mo tún lè fẹ́ràn nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Gbogbo ọkàn ẹ̀dá lè ní ó kójọ papọ̀ tí ó so mẹ́ni tí èèyàn fẹ́ràn yẹn. Gbogbo ọkàn èèyàn lè ní ó papọ̀ tí èèyàn ó gbìlé ara ẹni yẹn, tó ṣe wípé èèyàn ò ní fi bó ti wò ó kéré tó nínú àyè kalẹ̀ nínú ẹ̀mí èèyàn láti fẹ́ràn ẹ̀dá èèyàn míì lẹ́yìn ẹni yẹn. Ẹni ẹ̀ ìbá jẹ́yàwó fún èèyàn, ìbá àjọmọ fún èèyàn, ìbá àjọgà fún èèyàn, ìbá àjáfà fún èèyàn, irú ẹ̀dá yòówù ìbá jẹ́, èèyàn ò ní fàlàfó lẹ̀ rárá kí ìfẹ́ rẹ̀ ti ẹ̀wọ̀yàn lẹ́mìí. Ìfẹ́ Ọlọ́run nìkan ní ó occupy ìtíjọ́ kẹyàn, ìtíjọ́ kúlá nìyẹn. Ọlọ́run wá gbèrò láti sàfọ̀mọ́ ìfẹ́ yẹn kó sì dán ẹrú rẹ̀ wò. Torí ẹ̀ lọ́lọ́run ọba ṣe pa Ànábì Ibrahim láṣẹ wípé lóòótọ́ ló fẹ́ràn Ismail, a máa fẹ́ ṣàlàyé fáwọn èèyàn pó fẹ́ràn àwọn Ọlọ́run ju Ismail lọ. Ó bàbàrà àbáwọ̀ Ọlọ́run bàbàrà lẹ́mìí rẹ̀ jàkọ́ bí ọmọ rẹ̀ lọ. Ìgbà tó wá di wípé ó gbọ́lá fún ìfẹ́ Ọlọ́run lẹ́mìí rẹ̀ jùfẹ́ Ismail lọ, torí ẹ̀ lọ́lọ́run ọba ṣe wá san lẹ́san olóore tó san. Lára ẹ̀san náà ló bí ọdún tí gbogbo mùsùlùmí sí lọ́dọọdún tí ń jẹ́ léyà. Eléyìí ni ṣókí nípa ìtàn tó rọ̀ mọ́ Eidu al-Adha. Kí wá ní àwọn ẹ̀kọ́ tí mùsùlùmí lè rí kọ́ àbí tó lè fàyọ jáde níbi ìṣe ọdún iléyá lófin fún wa ká máa ṣe ní Islam? Torí pé kìí ṣe ìjọ àná Muhammad sallallahu alaihi wasallam ní ìjọ tó tẹ̀lé ìjọ Ànábì Ibrahim direct. Sọ pé lẹ́yìn Ànábì Ibrahim níjọ ànábì Musa wáyé, náà níjọ Ànábì Isa wáyé. And nínú ẹ̀rí nínú Qur'an, Ọlọ́run ní wa in min ummatin illa khala fiha nadhir. Kò sí generation kan lórí ilẹ̀ ayé Tọ́lọ́run bá tó fílẹ̀ láì mọ́ràn ànábì kan sí wọn, kódà bẹ́ni ẹ̀wù bá jẹ́ Rasul, yóò jẹ́ nàbí. So kìí sáwọn ìjọ tiwa ló tẹ̀lé jọ Ànábì Ibrahim. Ó ṣe wá sí pé lórí ìjọ tiwa lọ́lọ́run ti wá ṣe kìíní yẹn lófin. À ń fi eléyìí náà fi ń pe àwọn ahlul kitabi níjà wípé tó wá sí pé lóòótọ́ náà ni Ishaq òun lọ́lọ́run bá pa Ibrahim láṣẹ kó pa pé kìí ṣe Ismail, tí ẹ sì jà fitafita pẹ̀lú àwọn ẹ̀rí philosophy láti fi bọ̀tírẹ́sì kílèmù yín. Èéṣe tẹ́ ẹ̀ mú àyà ọjọ́ náà lọ́dún? Èéṣe tẹ́ ẹ̀ mú ọjọ́ náà, àyájọ́ ọjọ́ náà kẹ́ẹ̀mú ní kíni, kẹ́ẹ̀mú lọ́dún? Torí pé event kan ni tó lágbára jù nínú sẹ̀mí ọmọ ẹ̀dẹ́yàn. Ọlọ́run ò ṣe lófin fún wọn ni. Gbogbo àwọn umam, gbogbo àwọn níjọ níjọ títí ń wáyé lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, lẹ́yìn Ànábì Ibrahim, kò sí kanú wọn tọ́lọ́run bá ṣe lófin wípé lára ìjọsìn inú ẹ̀sìn tẹ́ẹ̀fì máa sin èmi Ọlọ́run, òun ni kẹ́ máa ṣe ọdún léyá. Àfi ìjọ àná Muhammad nìkan sallallahu alaihi wa alihi wasallam ló fi kápá kéèyàn mọ̀ nípa àwọn ẹ̀kọ́ tó sodo sínú ìṣe ọdún léyá. Nínú àwọn ẹ̀kọ́ tí àwọn afá ṣàlàyé fún wa ńgbà wọn kójọ papọ̀, ó lé ní 12 sí 13. Àwa sì mọ̀ wípé ìmọ̀ òpin sójú kan, àsìkò ó tún máa bọ̀ wá, àbí lásìkò tí wà iná táàtù rí náà àwọn àfáà tó tún ṣègbìyànjú láti bá wa deduce àwọn ẹ̀kọ́ míì tó tún ju 13 yìí lọ. Àmọ́ mẹ́tẹ̀ẹ̀tàlá yìí àbí méjèèjìlá yìí, tí mùsùlùmí bá rí wọn gbọ́yé, kò ní rí bákan mọ́. Ìsẹ̀mí ayé rẹ̀ yóò nítumọ̀. Ìhà tó bá kọ sọ́lọ́run ọba rẹ̀ yóò nítumọ̀. Yóò lè pé ní mùsùlùmí òdodo. Ẹ̀kọ́ alákọ̀ọ́kọ́, òun ni pé nínú ẹ̀kọ́ tá lè rí mú nínú léyá, nínú ọdún léyá, òun ni ìbádàtu tawhid, ìjọsìn ká sin Ọlọ́run ọba wípò nìkan ló dá wa. Ìjọsìn ká sin Ọlọ́run ọba wípò nìkan ní í ṣe jẹ ẹ̀mú wa. Ìjọsìn ká sin Ọlọ́run wípé in tó bá ní yóò ṣeéṣe, òun ní ó ṣeéṣe. In tó bá ní òsọ́nà ń bẹ, kò sẹ́dá kan tó dá tí ó lánà fún yàn. Ìjọsìn wípé gbogbo ohun tó bá ti yàtọ̀ sọ́lọ́run kìí sọlọ́run. Ìjọsìn wípé kí ni gbogbo ohun tó bá ti yàtọ̀ sọ́lọ́run kò lè jọlọ́run. Ìbáà jẹ́ malakun minal malaika, ìbáà jẹ́ jinniyun minal jinn, ìbáà jẹ́ insiyyun minan nas. Irú ẹ̀dá yòówù ìbáà jẹ́, tí ò bá ti ń sọ Ọlọ́run, kò lẹ́tọ̀ọ́ kásìn lẹ́yìn Ọlọ́run. Ẹ̀kọ́ àkọ́kọ́ nìyẹn. Ẹ ń já sí wípé kìràkìtà mùsùlùmí lórí iléyá, lórí ìpẹran iléyá, èyí tó já kọ́kọ́ jùlọ, òun ni kó dúó ti Ọlọ́run ọba nìkan. Ọlọ́run dẹ́dà lóríṣiríṣi tó sì dá àwọn nǹkan èèmọ̀ sí wọn láà. Àwọn nǹkan èèmọ̀ wọ̀nyí tọ́lọ́run dá sí wọn láà yìí, Ọlọ́run ọba ò ní ká torí rẹ̀ sìn wọ́n, ó ní ká torí rẹ̀ náà tún mọ̀ wọn Ọlọ́run ni. Láàárín àwọn tájọ jẹ́yàn, Ọlọ́run ó dá àwọn nǹkan àrísèmọ̀ sára ẹlòmíì tí ó sì mọ̀ wò wípé, áá, àkàndá ẹ̀dá lẹ́ni. Ìsì ń bẹ nínú àwọn igi oko, ń bẹ nínú àwọn omi, ń bẹ nínú àwọn òkè, tọ́lọ́run ó fi àwọn àpẹẹrẹ kọ̀ọ̀kan sí, tí ó sì ní fi sára àwọn nǹkan tó kù nínú àwọn ẹ̀dá mi tó dábí wọn. Gbogbo àwọn ìtọ́ka yẹn, Ọlọ́run bò ní ká fi rí wọn bákan, ó ní ká fi dóhun Ọlọ́run bá mọ̀ ní. Pé báwọn ànábì Ọlọ́run, àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn àfáà tí wọ́n rólé lẹ́yìn wọn, tán bá ń sọ pé Ọlọ́run bá nìkan ní ẹ̀sìn, Ọlọ́run bá nìkan ní ẹ̀sìn, tí wọ́n ń tú fún yín nínú Qur'an, Tí wọ́n fún tú fún inú àwọn hadith àná Muhammad sallallahu alaihi wa sallam, nínú àwọn àpẹẹrẹ tí ò níbi pé wọ́n tú fún èèyàn tẹ́yìn náà lè mọ̀ nínú àwọn nǹkan àmì lọ́lọ́run fi fi àwọn nǹkan sí àwọn ẹ̀dá ìlà. Wọn ò gbọ́dọ̀ wá di Ọlọ́run mọ́ yín lọ́wọ́. Ó kọ́ mùsùlùmí lẹ́kọ̀ọ́ wípé kò gbọ́dọ̀ ya ọ̀ṣẹbọ. Ó kọ́ mùsùlùmí lẹ́kọ̀ọ́ pé kò gbọ́dọ̀ jẹ́lẹ́bọ. Gbogbo téèyàn bá ilé mú lẹ́yìn Ọlọ́run, téèyàn ń wárí fún, téèyàn gbọ́ pẹ̀pẹ̀pẹ̀ fún, téèyàn fi gbàgbọ́ sílá wípé ntọ́lọ́run ṣe ní òun náà lè ṣe, ẹbọ ni o. Kódà àwọn àáfàá ṣe àlàyé ọ̀rọ̀ tàwhídù fún wa débi wípé ara máa ń fẹ́ fẹ́ síyàn díẹ̀ tí ó fẹ́ rẹ̀yàn. Gbogbo ògùn ìwòsàn tó bá lò sára, má gbà wípé ògùn ìwòsàn gan-an náà ni ó ṣiṣẹ́. Rí ní rí wípé okùnfà ni, Ọlọ́run bá ló ní ìwòsàn lọ́wọ́ lọ́dọ̀. Ibi abẹ́rẹ́ tẹ́lómi bá gbà tó wo ibà rẹ̀, bẹ́lómi bá gbà yóò tún dákún bá rẹ̀ ni. Àgbo tẹ́lómi ń lò tí jẹ̀díjẹ̀dí rẹ̀ lọ, bẹ́lómi bá lò yóò tún máa rí ìrora ni. Tó fi mọ̀ nìyẹn wípé Ọlọ́run bá ló ní ìwòsàn lọ́dọ̀. Ìgbàgbọ́ wọ mùsùlùmí gbọ́dọ̀ débi wípé in tí ń fà tọwọ́ mi ò tí tó, kò tí tásìkò tí ó tó ni, kìí ṣẹ̀dá kan ló rọ síbẹ̀ tí ò jẹ́ kọ́wọ́ mi ó tó. Bẹ́ẹ̀ni bá sì jáde tó pé òun lòun wà ń di rẹ̀ tí ò jẹ́ kọ́wọ́ tòun ó tó, òun fẹ́ fara gbata wájú Ọlọ́run ni, tí Ọlọ́run ní ṣiṣẹ́ rẹ̀ fúnra rẹ̀. Àìmọ̀kan títí ẹ̀ nínú rẹ̀ fi ń dùn wípé agbára kágbára tó ní lọ́wọ́ lòun fi ń kọjí ọ. In tó fi mọ̀ ní pé ìjọ́kíjọ́ tọ́lọ́run bá lóun dé tó ń ṣetán àti ṣàánú rẹ̀, lójú rẹ̀ náà ni ó ṣe nǹkan náà ní ṣiṣẹ́ mọ́. Ma yaftahi Allahu linnasi min rahmatin fala mumsika laha. Ọlọ́ọ̀bọ̀ ò ní sílẹ̀kùn kẹrẹ̀ fẹ́dá kan kíkan nínú ẹ̀dá tó dákó wá lóhun ó tì. Wa ma yumsik fala mursila lahu min ba'dihi. Ẹni tọ́lọ̀ bá sì ní mo tilẹ̀kùn tí ń wà ní, kò sẹ́ni tí ó bá sí. Dímú dáadáa, príncipù ní Ìsìlámù ni, tó bá ilé wó lọ́kàn rẹ, nínú kí Ìsìlámù rẹ dínkù àbí kó mọ́ sí inú Ìsìlámù mọ́. Nínú kí Ìsìlámù rẹ dínkù kó mọ́ pè mọ́, àbí kó sí kó ti fúnra rẹ kúò nínú ẹ̀sìn. Tó yí tó so ọ́ papọ̀ mọ́lọ̀ nìyẹn. Ìjọ tó bá ilé já ìwà àtọ́lọ̀ kẹ́yìn síra yín. Kódà bó rò kó ń kírun, kódà bó rò wípé àgbò tí wọ́n ṣe léyá lọ́dún yìí kò fẹ́ ságbẹ̀ tó níwo tó tóbi tó nínú àdúgbò wa àbínú mọ̀lẹ́bí wa, ó ti kẹ̀yìn sọ́lọ́run, Ọlọ́run sì ti kẹ̀yìn sí ọ. In tí ń jẹ́ tàwhídì nìyẹn. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nínú àwọn ẹ̀kọ́ tá lè rí kọ́ nínú ọdún léyá, ìrìbọ̀mì ìbádàtì dhabhi, títóbi ìjọsìn ká dùn nǹkan. Ìdún nǹkan nínú Islam ipò ńláńlá ló wà níwájú Ọlọ́run. Nínú àwọn ọ̀nà tí èèyàn fi máa ń yí Ọlọ́run bá nú jùlọ, oníkọ́lọ̀ kó yọ̀ǹda owó fún ọ, àbò nínú àwọn dábà tó ń sìn nulé kó kàn pa fọ́lọ́run, ẹran rẹ̀ kó sè é, kó bùn àwọn èèyàn, ìbá jẹ́ mọ̀lẹ́bí rẹ̀ nìkan náà ni ló bá tó jẹ. Ẹ̀ ń jẹ lọ́wọ́ làlejò wọlé, ẹ̀ ń jọ lọ́wọ́ lọ̀rẹ́ wọlé, láìmọ̀sẹ̀ máa sọ fún wípé ẹran sàárà ni o, kò nídìí. Kódà ipò tí ìmọ̀ dùn kan wájú Ọlọ́run tó occupy, ó occupy ipò àdúà ni. Ó occupy kí ni? Ipò àdúà.
Ìbáàdà yìí òun ló sì kú jùlọ nílẹ̀ Yorùbá. Ìbáàdà kápá kan fọ́lọ́run nínú ìbáàdà tó ti di ọmọ òrukàn lónà wà. Ibi tí ìbáàdà yìí ti ń sẹ̀mí, inú ìgbàgbọ́ tó takò Islam ló ti ń sẹ̀mí. Ẹ rí pé abárẹ́ tó bá lọ ọjà ń jọ ọjà tó yẹ dákọ̀ bá ń wéwúrẹ́, mo ní ìdí àgbò, kò sì jẹ́gbà léyá, wọn ò sì bímọ fún kó fẹ́ sì kó mọ ọmọ. Ní táwọn yóò béèrè ní wípé ṣe ládùúà ní gbígbà wípé ìgbàgbọ́ ń wà bí wípé láìsí pé èèyàn ṣàdúà ìdú nǹkan kò necessary nínú Islam. Tó bá wá sọ wípé ìládùá ìsìsì kó máa ẹran tí mo ní ẹbá ń wáyìí mo kàn fẹ́ pa náà ni, wọ́n ní kò nà tán sáwọn ẹ̀ pé nǹkan mi ló fẹ́ lò fún. Ìgbà tí mùsùlùmí ò tají kó mọ rírì ká pa nǹkan fọ́lọ́run, ẹ wá wo èṣù wá gbabẹ̀ wọlé. Sàárà tọ́lọ̀ ní ó ṣe fóhùn, ara dẹ̀ ọ́ kó dámọ̀ lúdùbúlẹ̀ kó pa fọ́lọ́run káwọn èèyàn jẹ. Àbẹ́wúrẹ́, àbákùkọ ni àbí tọ́kì ni. Ìgbà tá a pàtì tá a ṣe, èṣù lo opportunity yẹn láti mọ́ gbà sọ́dọ̀ ara títí ẹ̀. Bẹ́ẹ̀lú mi bá nílé ayé lè mọ́ òun lé títí òun ò bá, bó bá ti débi tó bá dé wà ní àgùntàn gbogbo funfun bọ̀ lọ́jọ́ tẹ́yìn rẹ̀ gbagba yóò pàdé nípa. Wal akthar min dhalik, èyí tó wá léwu jùlọ ni wípé wọ́n wà ní kó lọ sáyè kan, ibẹ̀ ni kó lọ dù sí. Ó lè jẹ́ orígbè bàbá rẹ̀ àbí kó jórí gbé àfá rẹ̀, wọ́n tó bá ilé dù síbẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ó ti rọrùn. Kó tó dọjọ́ tó níṣòro tó ń tójú bọlé kiri tí wọ́n ní ó gbéwọ̀ Ọlọ́run ọba fún ẹ̀dá míì, ibi Ìsìláàmù ti pa ọ́ láṣẹ náà tẹ́lẹ̀ wípé kó máa dùn nǹkan fọ́lọ́run. Fasalli li rabbika wanhar, Ọlọ́run ọba nìkan là ń dùn nǹkan fún. Qul inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Gbogbo ìṣòro tó bá dé báyàn tó bá fi dùn nǹkan fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ó múra rẹ̀ kúrò ní Ìsìlámù. Òun fúnra rẹ̀ ló múra rẹ̀ kúrò nínú Ìsìlámù láìsí pé èèyàn kan ló pè ní bákà. Bó bá lè mọ́ tó wó sí ń gbẹ wá pa nǹkan fọ́lọ́run. Ìwọ tí ẹ̀ gbìyànjú rẹ̀ wò pé wọ́n Ọlọ́run ó lè mọ́ mi, ṣùgbọ́n mo wá owó yìí láti fi pa àkùkọ yìí. Ọlọ́run bá ń fi ìdú nǹkan tí mo fẹ́ dú yìí, bá ń fi sọ̀rọ̀ mi dayọ̀ fún mi. Ọlọ́run ṣe tó Ọlọ́run ló pa fún. Èyí tó wá burú jùlọ, gbogbo èèyàn ló hàn sí inú Islam, kódà àwọn tí wọ́n ṣe mùsùlùmí, wípé ó láwọn ẹran kan tí mùsùlùmí ò gbọdọ̀ jẹ, ó sì láwọn ẹran kan tí Islam ṣe lẹ́tọ̀ọ́ fún mùsùlùmí kó jẹ. Òun ni kó tó wá rìn débi wípé kán tó wá ní nínú àwọn ẹran tí Islam tún ṣe léèwọ̀, òun ni kó tún lọ pa. Ìdáràn márùn. Gbogbo àwọn kan wọ̀nyí Iléyá wá kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀. In tá a máa ń wí tá a bá fẹ́ ṣe pẹran léyá pé bismillahi Allahu akbaru, òun náà là ń wí náà bá bá ń dúbú ẹran náà bí ò bá jẹ́ gbà léyá. Allahumma minka walak, ìrẹ́ ọlọ́ ẹran léyá tí ń dú yìí ọ̀dọ̀ rẹ ló ti wá, ìwọ ló ṣe ń rọrùn fún mi tí mo fi rówó rà, walak, mo sì ń pa fún Ọlọ́run ọba nìkan. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ló sì máa wí náà mo bá fẹ́ dúnbú ẹran náà kódà bí ò jẹ́ gbà léyá. Hadha huwa haqiqatul ikhlas. Tó bá ti pa fún nǹkan mí lẹ́yìn Ọlọ́run, ó sọ́ra rẹ̀ dẹlùmí nìyẹn.
Nínú ètò tó wá burú jùlọ, ó ní ká pé sàárè ṣéhù lágbájá láti pa. Àdánwò eléyìí ń bẹ lọ́dọ̀ àwọn tí wọ́n bìlífù pé àwọn lẹ́sìn lọ́dọ̀. Gbogbo àwọn kan wọ̀nyí, Iléyá kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀ pé ká jìnà sí. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹta, أن القنوط واليأس من رحمة الله مخالف لشريعة الله الغراء. Kéèyàn máa jákàn kúrò nínú ìkẹ́ Ọlọ́run, ìwà kan ní tó tako òfin Ọlọ́run. Kéèyàn máa lose hope. Ṣàpẹ́nu tó kọ́ ba ìgbàgbọ́ wa jẹ́ lẹ́yìn láwùjọ tá a wà, wọ́n ní kéèyàn lose hope. A ṣàlàyé àwọn nǹkan fún wa níbí tó ipé ìmọ̀ lose hope, kódà ìmọ̀ ń tíyàn lọ bí ṣíríkù, ìsì mọ́ tíyàn lọ bí kúfùrù. Òun ló fàtọ́rọ̀ náà fi relate ẹ̀ mọ́ kúfùrù nínú àwọn àyàtì kanú Qur'an pé ayé lè mọ́ mi, hardship yìí lágbára, ní tó kù ní pé kí n má sí ilé ayé má, ó ṣàǹfààní. Kò sínú àkídà mùsùlùmí. Àwọn tí wọ́n ṣe mùsùlùmí tí wọ́n sì gba ìwé kankan láti sánmà gbọ́, àwọn ni wọ́n wúrú wà yẹn. Ibi tí a ti rẹ́rìí eléyìí, ó ní pé ìgbà tí ìró dùnú tí Ishaq dé, tọ́lọ̀ fẹ́ wá fún ròdùn nípa Ishaq, tọ́sí fẹ́ fún Sárọ̀ náà nípa ròdùn nípa Ishaq, àwọn màláíkà yẹn wọlé. Bí Ànábì Ibrahim ṣe rí wọn, ẹ̀rù bà wọ́n, ní má bẹ̀rù. Nínú Suratul Hijr, wọ́n ní má bẹ̀rù, àwa fún wọn ní ròdùnú nípa ọmọ onímọ̀ yẹn. Ó ní qala abashartumuni ala an massaniya al-kibaru fabima tubashirun. Ilẹ̀ tí ń sẹ̀ mọ́ ni ńgbà tí ń fọwọ́ páwú lọ́wọ́ tí ń wokún wájú tó ló sẹ̀lẹ̀ rẹ máa fún mi ròdùnú pé ìtún wá bí ọmọ kan látara ìyàwó mi. Ẹ wá gbọ́n tí wọ́n sọ. Qalu basharnaka bil haqq fala takun minal qanitin. Ìròdùnú tá wá fún ọ nípa ọmọ tó tún wá bí ní ìsìn, ìròdùnú òdodo ni, má jẹ́ kan náà yóò máa jẹ́ kan múná kó nú kẹ Ọlọ́run. Wọ́n sọ tán báyìí, Ibrahim alayhisalam ó ti rí gbọ́yé wípé wọ́n fi ìwà ìmọ̀kan lọ́hún, torí ìwà ìmọ̀kan ní al-qunut, al-qunut min rahmatillah, ìwà aláìmọ̀kan ní ibi tó wá dé dúró yìí, òun rò pé òun ó sì jẹ́ èèyàn máa ẹ̀ tí ìgbọ́rí lẹ́rẹ̀ lómi. A ní akàwé ọ̀hún kò lálùbáríkà, a ní mo gúdù gan, A1 2 1 ni mo ní. Ó láwọn tó ṣe pé páàsì lásán ní jáde gan sì fi sórí rẹ̀ jù wá lọ. Ó láwọn tí wọ́n ń ṣe mí gan ń gbà ń bá sí láyé mọ́ wọn ní rẹ̀yìn ṣe mọ́. Ẹkú jẹ́ máa lọ sọ́dọ̀ Ọlọ́run. Kò sínú gbàgbọ́ mùsùlùmí. Mùsùlùmí tí ń bá nírú gbàgbọ́ bẹ́ẹ̀, ó kéèràn ni, ó kéèràn. Kò sínú àdí ọkàn tánàbí kọ́ wa nú ẹ̀sìn. Lópin ìgbà tó bá sì ń mí, sì máa lérò pọ́lọ́run ó máa rántí ìdẹ̀ra rẹ̀ sí ọ. Ìmọ̀ sẹ́kùsáyé gan lára àwọn ìdẹ̀ra Ọlọ́run ni. Ìsẹ́kùsáyé fẹ́yàn lára ìdẹ̀kùn Ọlọ́run fẹ́ dání. Ìgbà tí àná Ibrahim ti rí wípé ibi táwọn ilé pàṣí ìfọ̀rọ̀ ń lọ, wọ́n wò páláìmọ̀kan ló ń wo, torí páláìmọ̀kan ní máa ń jákàn kó nù kẹ Ọlọ́run. Òun náà bá yá clarify rẹ̀. Qala wa man yaqnutu min rabbihi min rahmati rabbihi illa ad-dallun. Kò sí ànábì Ọlọ́run bá kan tí ń gọ́. Ẹ̀sìn ní rí ẹni bá jámúrólé fún àwọn ànábì Ọlọ́run bá kan kó tutù. Bí ò bá kàn ní sọ̀rọ̀ wò ní sọ̀rọ̀ ni. Ìmọ̀ bẹ́ẹ̀ ti jẹ́ o, àmọ́ tẹ́ fi lọ míì kò rí bẹ́ẹ̀. Èmi náà tó wá jẹ́ oyé yìí wípé kò séèyàn kan tí ó máa jákàn kú òun kẹ́ Ọlọ́run bá rẹ̀ afẹ́niànù. So mo yọ kúrò, kò sí nínú ìṣesí mi. Àmọ́ ìjọmọ ẹ̀dẹ́ yẹn wípé bí mo ti fún wá tó yìí náà, tí mo dàgbà tó yìí àti ìyàwó mi, Láti wá rọ́mù bí ló jẹ́ ń sọ ọ̀rọ̀ tí mo sọ. Sẹ́ni pé nù bẹ̀yẹn Ọlọ́run jẹ́ ká mọ̀ látorí ahánàbí Ibrahim wípé alqanutu min rahmatillah dalalun. Lànánú ní kí ẹ̀ máa lose hope. Torí pé ọ̀nà tó fi gbàjẹ́ kúfúrú rẹ̀, èèyàn ń sọ fọ́lọ́run tó dáyàn bí èèyàn ṣe wà yẹn wípé Ọlọ́run perfect ni, kò perfect ọ̀rọ̀ èèyàn. Fàbítálí tẹ́nìkan bá lè wọlé lásìkò tí ìròrí wípé ó ti tán fún mi, ó ti tán fún mi, ìlé jẹ́ èèyàn mọ́, ìlé sóríire mọ́, àtẹ́nìkan bá padà wọlé lásìkò nì tó bá lè fààyàn kú òun bẹ́ òun lọ bò míì tó jẹ́ lánàá míì tó yàtọ̀ sí tọlọ́run, tọ́rọ̀ bá sì bí yá ń bẹ̀, definitely èèyàn ní jẹ́ mùsùlùmí gidi má. Lidhalika al-qanut min rahmatillah baridul kufr, Yahoo messenger kèfèrí ni. Mùsùlùmí èlú sí hope. Mùsùlùmí máa ń wà lẹ́ni tí ó mọ síra rẹ̀ lákín. Báyàn bá ní ẹ̀ bó ṣe ń bá káàkiri yóò sì rò pé ìkẹ́ Ọlọ́run sì kàn wọ́n báyìí náà. Ah, ẹ̀yin lẹ́rọ bẹ́ẹ̀ ń sì jẹ́yàn náà. At 50 years ó tí níyàwó, ó sì ló jẹ́yàn. A ní ìkúnkú ní ìkú ní kákùrún ń sórí rẹ̀ ní náà ó jẹ́yìn níyàwó. Torí pé kéèyàn mọ́ kílẹ̀ ayé súyàn, àwọn ogbólóhun tí láyé fi ń súyàn ó pọ̀ lórí ahọ́n tiwa púpọ̀. Kódà ẹni tó súnmọ́ jùlọ gan ni ó máa ń sọ̀rọ̀ pé kó ìtèfilẹ̀ ayé lẹ̀ kó kọjá kìyàmà. Kí ló ń bá káàkiri ní ìsìn? Gbogbo àwọn ẹgbẹ́ rẹ̀ ti jẹ́ èèyàn, ṣé wọ́n sì lè sórí rẹ̀ mọ́ báyìí? Ẹni tó súnmọ́ gẹ́gẹ́gẹ́ tó yẹ kó máa ní mọ̀ wọ́rí, yóò dáńjọ́ kan, yóò dáńjọ́ kan. Ǹgẹ́ ló tún máa pè ọ́ ìwọ náà gbogbo tó tún rún káàkiri, ó ṣe OND, ó ṣe HND, ó tún lọ ṣe degree míì, ó tún ṣe masters. Síbẹ̀síbẹ̀ inú ilé rẹ̀ ó ní home theater, ó ní kíní, ó ní yóò bá sáà ka gbogbo rẹ̀ jọ lọ́nà bá wò pé ah, kí ẹ lọ wódò kan. Wọ́n tó tí ń sọ ilé tí ẹ lè fẹ́ wọ́ọ̀sì ju ìtì ẹ lọ. Ó bá ti sọ́tán nítọ̀ ó kú bó ti yí ọmọ Ọlọ́run tó dá mi ò gbàgbé mi, oore tèmi náà sí kí ni ń bọ̀. Al-Imam Ibn Qayyim rahimahullah wọ́n ní kullama ishtadda al-karbu qarba an-nasr, gbogbo ìgbà tí ìfúnpinpin tó bá ti ń le, hardship ní o ní ńlá wọ́n pè ní al-karb, kílẹ̀ lè mọ́yàn, kílẹ̀ fún mọ́yàn, gbogbo ìgbà tó bá ti ń le, qarba an-nasr, àránṣẹ́ Ọlọ́run súnmọ́ ni. Kullama ishtadda al-karbu qarba an-nasr, mú kọ́ ìdà yẹn lọ́wọ́. Gbogbo ìgbà tí ìnira rẹ̀ bá ti ń pọ̀ ní, Ọlọ́run ṣetán tó fẹ́ dẹkùn rẹ̀ ni. Bọ́lọ́ náà ló gbámú tẹ́lẹ̀. Okùn kó lé, okùn kó dẹ̀, ọwọ́ ta ló wà? Ọwọ́ Ọlọ́run. Iléyá kọ́ wa lẹ́kọ̀ọ́ rẹ̀ bẹ́ẹ̀. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹrin nínú tí iléyá tún kọ́ wa, àbí tọ́dún iléyá kọ́ wa, òun náà ni wípé kọ́lọ́run bá máa dán wa wò nínú súnà Ọlọ́run ọba ni. Kọ́lọ́run bá ṣe kí ni? Kó máa dán wa wò nínú ṣe sí Ọlọ́run ni. Kò ní sí yé mọ́ máa ṣe, yóò máa ṣe ni. Àwọn tí wọ́n ti ń bẹ láyé ṣáájú wa, ó ṣe pẹ̀lú wọn. Àwa tá ń bẹ láyé lénìí, ń ṣe pẹ̀lú wa, yóò sì máa ṣe. Àwọn generations tí tún bọ̀ lẹ́yìn wa, Ọlọ́run ní yé mọ́ máa dán wa wò. Kò síwẹ́ ẹ̀bẹ̀ tẹ́ fẹ́ bẹ lọ́n pé kẹ mọ́ra àdánwò tí ó gbà, àmọ́ kò nínú yín ládàá pẹ́ sàdúà. Yóò bá yóò yìí Yorùbá ní Ọlọ́run àdánwò ní jẹ́ arímọ̀jẹ̀ ara dẹ̀tán. Bẹ́ẹ̀ tẹ́ ní kẹ má rí àdẹ́tán, kẹsì má rí àdánwò. Àdúwà tí Ọlọ́run ò ní gbà ní, àmọ́ pẹ́ sàdúwà òun ní ẹgbà ládàá rẹ̀. Fa inna Allaha la yudi'u ajra al-muhsinin. Tó tó súnnà Ọlọ́run kó ṣe kí ni? Kò dán wa wò. Alif lam mim ahasiba an-nasu an yutraku an yaqulu amanna wa hum la yuftanun. Akàrò pé gbò rẹ̀ máa dùn, ọdún léyá ìrọ̀rùn, ìtúnú àwẹ̀ ìrọ̀rùn. Ẹwẹ́ tó ń ṣẹlẹ̀ ní àwùjọ ti wá lẹ́yìn sẹ́ntí òrówó oṣù 3 gbà, ẹran léyà rẹ̀ ò lè lọ́wọ́.
Tó lè lọ́wọ́ ó sún kẹrin lè yà rẹ̀ mọ́ jù báyìí lọ, tàbí kó mọ́ ti ẹ̀rí rárá. Ẹlòmíì fẹ́ lè sọ pé ìwọ Ọlọ́run o, kò sọ́dún tí mi ra sọ léyá fáwọn ọmọ mi, àwọn ìjọba wọn ò jẹ́ ríra lọ́dún yìí, Ọlọ́run mọ́sà tú àwọn náà sí wó. Àdánwò ní èpè kí ń kàn. Kí la pé àdánwò ní èpè kọ́ ní kàn. Súnà Ọlọ́run bá nìyẹn. Walaqad fatanna alladhina min qablihim fala ya'lamanna Allahu alladhina sadaqu wala ya'lamanna al-kadhibin. Lọ́lọ́run sí máa ń ṣe nìyẹn. Kódà nù riwaya Imam Tirmidhi, àdífì yẹn wà hasan. Anábì ní sallallahu alaihi wa alihi wasallam, ashaddu an-nas ibtila'an al-anbiya. Àwọn tọ́lọ̀ máa ń fún ládánwò tó le jù láyé àwọn ànábì Ọlọ́run ni. Lẹ́yìn náà bí gbàgbọ́ wa bá ṣe wá ṣe sí, Ọlọ́run sì máa fún aládánwò sí. Kó ní kálukú ya máa pìpì ara ẹ̀ kalẹ̀ níjọ́ tàdánwò tí ó bá dé. Ó wà láyé òníràdánwò Ọlọ́run kò ṣeéṣe. Gbogbo rìn tó bá lè rìn máa rìn, gbogbo tó bá lè sàmọ́sá ó rí tí ẹ̀, gbogbo àdúrà tó bá sì lè ṣe máa ṣe. Hátà ẹ̀wà ìsọ̀yárùta yáàmà sawman, kódà kò sọ gbólé ayé rẹ̀ dàwẹ̀. Ọjọ́ kan ó mọ̀ ọmọ tó fẹ́ sínú báyìí tó ṣe pé omi lásán ló fi sínú pé áá ó mọ̀ wá ó mọ̀ ha ò ẹ̀dákùn mú ṣe àrílà dídùn àjọ́ ọ̀lẹ́ ti rà sílé kẹ́yìn ọmọ kárọ̀tì wọn ò ta kọ́nà wó lè máa bẹ lápò. Five Alive tí ma ń bẹnu fíríjì wọ́n ti mú tán. Àwẹ̀ ní ìsì gbòmí ìkan ilé ìṣòdó jẹ́ ìkọ́kọ́ fi sínú lé ní ó kàn gbàwẹ̀ jífà bó bá ilé pẹ́lú kó tó sínú àfikó yá mú mi àdánwò kan ó lè rọ́gbọ́n dá sí lẹ́yìn tí ó fi kanlẹ̀ yóò fi balẹ̀ wọ mùsùlùmí má sá kíjokíjo kiri. Gbogbo àwọn tí wọ́n ń lò súra tí wọ́n ń dira sé tí wọ́n náà kàn wọ́n ni. Ó jẹ́ mùsùlùmí kò jẹ́ mùsùlùmí, talentádánwò tí ẹ̀ òkàn kó tó fi láyé lẹ̀. Ìsìrú eléyìí rí afẹ́fi bayé ọlọ́rọ̀ jẹ́ ni. Irú eléyìí ò ṣẹlẹ̀ rí sẹ́dá kan. Anywhere tó bá sọ ọrú ẹ̀ náà a lè bá gbọ́ yí wípé lóǹdí wọn tó náà rí ma bóyá kò rí pé irú ẹ̀ ṣẹlẹ̀ sí ẹ̀dá kan rí. Tábàrẹ̀ tó bá súnmọ́ lọ́n dáadáa nílùú kan àbí lórílẹ̀-èdè kan àbínú stéètì kan, tó bá bí ọmọ méje tí mẹ́fà sì kú lójú ayé rẹ̀ kó tó kú, wọ́n ní mọ́nì rẹ̀ ló kó bá. Ṣé mọ́nì ànábì ló kó bá nàbì tó fi sin ọmọ mẹ́fà kó tó kú? Allahumma salli ala Muhammadin wa sallim. Ṣé ìmánì rẹ̀ ló kó bá? Nínú àdúrà tá a máa ń ṣe ní pé Ọlọ́run má jẹ́ a máa sàárè ọmọ wa. Ọlọ́run gbàdúrà ń fànàbì. Ó mọ sàárè mẹ́fà mọ́ ọmọ rẹ̀. Ìgbàgbọ́ Yorùbá sì ni wípé tí wọ́n bá tẹ̀ ń kú mọ̀yàn lójú kò yẹ kọ́ ọmọ ọkùnrin ó kú toró ní ó kẹ́yìn èèyàn. Ẹni tó kẹ́yìn ànábì obìnrin ni. Sọlọ́run fẹ́ràn rẹ̀. Mọ́jẹ̀ wọn lé ọ láré tí ò yẹ kó sá. Ààrẹ tí ò yẹ kó sá ń jẹ wọn lé ọ. Imam Bukhari rahimahullah ta'ala ó ní Fatima wá kí òjíṣẹ́ Ọlọ́run bá ń jọ kan. Ìyàwó Aisha ló gbàdé tìyẹn wá. Ó fetí ká ànábì, ànábì sọ̀rọ̀ kan wúlẹ́wúlẹ́ sí létí. Ìgbà tí ó kó lọ́dọ̀ ànábì, ó fọ́ sẹ́kùn. Ànábì pé padà, ó tún tọrọ míì sọ sí létí. Fatima bá rẹ́rìn. Jẹ́ kó máa padà sílé rẹ̀. Ìyàwó Aisha, an excellent reporter for that matter. Gbogbo bá ló jẹ́ journalist láyé, ó mọ̀ tọ̀ ìyàwó Aisha lẹ́yìn. Information Islam ó parí sọ́wọ́ rẹ̀. Ó ní wọ Fatima, bí ká ní ọmọ ọkọ mi Mo rí tó kí ni tó ṣẹlẹ̀ bí mírẹ́kù àbí bí dírámà nígbà tó lọ kí òjíṣẹ́ Ọlọ́run tó kú lọ́dọ̀ rẹ̀, ó sọ̀rọ̀ kan, inú rẹ̀ bàjẹ́, òun bẹ̀rẹ̀ sí ń ké. Ó tún wá padà ẹlẹ́ẹ̀kejì, ó tún wá sọ̀rọ̀ kínú rẹ̀ tún wá dùn. Kí ni tí ń lọ? Fátímà ní in tí bàbá mi sọ fún mi wípé in tí òun bá mi sọ yìí, in gbọ́dọ̀ sọ fọ́mọ ẹ̀dá èèyàn kan àfìgbà tó ń bá kú. Lẹ́yìn ikú òun ni kóun tó release information. Àbí? Information náà káàpì. Ànábì sì ń kú, wọ́n sin ànábì àbí wọn èsì tán. Ìyàwó Aisha ní Fátímà, ó sàdéhùn kan jọ́ kìíní àná yóò síkà rẹ̀. Al-hukmu yaduru ma'a al-illati wujudan wa adama. Lọ́dọ̀ àwọn afọ́sọ́ ìfẹ́fẹ́ in tí òjò lè sọ ń gbà ní pé ànábì ní bóun bá sì ń bẹ láyé òun gbọ́dọ̀ sọ. Ìtumọ̀ ìwé ànábì bá sì sí láyé mọ́, ó láǹfààní àti sọ. Ó ní òsèlú ìgbà tí mo lọ bá bàbá mi nígbà àkọ́kọ́ tó bá mi sọ̀rọ̀ kan nì tó pa mí lẹ́kún, ó ní tánàbì sọ ni wípé gbogbo tí ń bá jáde láyé sí, ẹni àkọ́kọ́ nú fámìlì mi tí ó kọ́ tẹ̀lé mi, ìwọ ni o. Ṣé yìí náà tẹ́kún? Tí tó bá ti pélẹ̀ Yorùbá ni ọmọ pariwo chani bàbá àwọn tó fẹ́ fi ń bọ̀rí tí ó tẹ̀ ń bá wùsẹ̀mí wa ń gbà mí a sì súnyà. Kò sí ń tọ́lọ̀ ń ṣe báyìí lọ́dọ̀ tiwa, àwọn èèyàn ni wọ́n ń ṣe. Bàbá mi náà ti sọ pé ikú àkúfà ní kú òun ó jẹ ọkọ mi. Yóò pàrọ̀ bàbá òun síta ni gbogbo mọ̀lẹ́bí ni ó pè àbá kalẹ̀ pé dákù tí ẹ kú ní o, wọ́n mẹ́lò ní ìlọ́wọ́ báyé bá ti sú ọ, ìwọ máa dá lọ dá wá ní. Wọ́n kà lé bàbá òun láyà. Ó nígbà táwọn mi wá rí ni pé inú mi bàjẹ́ mọ̀ ń ké. Ànábì tó wá pè mí gbà ẹlẹ́ẹ̀kejì, ànábì wá fún mi ní ròdùnú kan. Kí ni ròdùnú náà? Ànábì ní mẹ́rin náà làwọn obìnrin tí wọ́n jẹ́ aṣíwájú fáwọn obìnrin tó kù lọ́gbà àlùjánnà. Ṣé ó yọ́nú sí kò jẹ́ kan nù wọn? Ta ni ò ní gbarú ẹ̀ wọlé? Dákú. Jáde ẹ̀fi táyé iná ṣe example lásán. Ẹnì kankan wà á ní wa ní ìsìn. Ó ní àwọn ni wọ́n ṣe related cost to account. Oníkálùkù bá náwó, oníkálùkù bá náwó. Ìwọ kan tó fẹ́ náwó níbi tó há má. Ṣé wọ́n ní interest ni? Kí ló ṣe? Accountancy mo ṣe. Ó ní interest ni. Kí ló sọ? Kódẹ̀sì tó fún ní pé ẹ̀dàgẹ́gẹ́ máa tẹ̀lé yín, kò sí fi yí fún yín nìsín. Sí fi mi ń bẹ ní mú ìmọ̀ kórìn. Ó ní mo gbà wọlé ànábì kí n jẹ́ kan. Mọ́rọ̀ ya ìkan náà àwọn obìnrin aṣáájú obìnrin lọ́gbà àlùjánnà ni. Khadija kan náà wọn ni. Asiya o Fir'aun kan náà wọn ni. Fatima ní kẹrin wọn. Kódà ìyàwó Aisha bó ti súnmọ́ ànábì tó, ànábì ò pé yóò jẹ́ kan náà wọn. Ibi tá ti nìyẹn pé ànábì kò wà selfish. Gbogbo tánàbì bá ti sọ kìí ṣe pé in tó fẹ́fọ̀ rẹ̀ ní sọnú ẹ̀sìn. In tọ́lọ̀ bá fi ránṣẹ́ sí ní sọnú ẹ̀sìn. Tó dáfẹ́ wò humanly wípé kálẹ̀ ní tí fúnra rẹ̀ pín àlìjẹ́nà ni, ìyàwó Aisha náà yẹ kó ní, ó yẹ kó lè jẹ́ slot. Kó fún ìyàwó Aisha náà ní slot kan. Àgbàtọ́lọ̀ wò pé bẹ́ẹ̀, ànábì ò sì ní purọ́. Kódà kò dákọ̀ ìyàwó Aisha sínú àwọn mẹ́rẹ̀ẹ̀rin. Àwọn àfọ́wò onítàn sí jámọ̀ wípé ànábì filẹ̀ ayé lẹ̀ oṣù 4 lẹ́yìn rẹ̀ àbí oṣù 4 àbọ̀ ìyá Fátímà filẹ̀ ayé lẹ̀. Kò sí ẹ̀dá kan tó ti filẹ̀ ayé lẹ̀ láàárín àwọn méjèèjì. Ó sì àbí òsẹ́ ẹn tí wẹ̀ bá ṣẹlẹ̀ sí láwùjọ wa tó sì jẹ́ tó súnmọ́ Ọlọ́run, kódà àwọn èèyàn ní fẹ́ fẹ̀yàn ìdílé wọn mọ́. Pé olórí ibú gbà ni wọ́n ní ìdílé yìí. Kéèyàn bímọ méje, kí mẹ́fà sì kú lójú rẹ̀, kó tún mọ́ wá sọ fún keje tó tún gbẹ̀yìn rẹ̀ pé ò ní pẹ́ láyé tí bá kú tán. Kí tọ̀ náà sí mọ́ pẹ́ láyé wọn ni ègún burúkú ń jẹ́ àwọn. Ègún burúkú ní jẹ́ àwọn ilé wọn yìí. Ẹ má fẹ́ lé wọn o. Wọ́n bá sì tọrọ ọmọ lọ́wọ́ yẹn mọ́ fún wọn. Tọrọ yìí ò ní pẹ́ kú mọ́ lójú. Kó ní kálukú lọ tún gbàgbọ́ rẹ̀ ṣe ágbìdánwò Ọlọ́run. Bó gbà ń kọ́ǹkọ̀ ó gbàngbàngbà. Kódà náà lè mọ́ dánwò wò lọ títí. Ṣùgbọ́n lára ọmọ tó bí nígbà tó ń bá ń sábíyámá, ó sì mọ̀ aládánwò látara rẹ̀.
Bọ́lọ̀ sì dánwò látara abẹ̀hún, yóò dánwò látara dúkìá tó bá kó tí ọ lówó. Kò sí tọ́lọ̀ ti fẹ́ yọ síyàn tí ò lè yọ síyàn. Kò sí tọ́lọ̀ ti fẹ́ yọ síyàn tí ò lè òsì ní kó choose. Ìyàwó rẹ̀ ní kí n pa ní kí n fọmọ́lẹ̀, àbọ́mọ́ ní kí n pa kí n fi ìyàwó lẹ̀. Kìí bọ́lọ̀ máa béèrè, káwọn máa ń béèrè ní ẹ̀mọ̀ pé ọmọ ìdájọ́ máa sọ pé wọ́n lọ á lẹ́kẹ́ di ọjọ́ kan pa mí, ó dájú pé kí n má lówó lọ́wọ́ láyé lọ. Kò ní yóò select, yóò gbé wá náà ní ìsìgbà. Nínú ẹ̀kọ́ tí lè yáwá kọ́ tó kọ́ wa nìyẹn. Ẹ̀kọ́ ẹlẹ́karùn-ún wo ní pé Ọlọ́run jẹ́ àmà rírì Ànábì Ibrahim àti ànábì Ismail alayhim assalam. Ọlọ́run jẹ́ àmà wípé exemplaries na méjì jẹ́ fún mùsùlùmí. Tí ẹ̀ máa jẹ́ mùsùlùmí òdodo, ó yóò mọ̀ nípa Ànábì Ibrahim púpọ̀ àti ànábì Ismail. Gbogbo òròyìn tọ́lọ́run bá fi ròyìn Ànábì Ibrahim nínú Quran, pàápàá lórí incident ti léyà yìí, wóró àwọn àdúà tọ́lọ́run bá ṣe fún, tún wá wo orú ń tà ń pè ní recommendations tọ́lọ́run bá ṣe fún. Kódà ó dé àyè kan, Ọlọ́run bá ń sọ fánà Muhammad wípé gbogbo àwọn ànábì Ọlọ́run tó ń dá tó ń sì ránṣẹ́ àtàwọn òjíṣẹ́, bó bá tiẹ̀ máa méèyàn kan ní mentor, Ànábì Ibrahim ló mú mentor ní Suratu Nahl. Thumma awhayna ilayka an ittabi' millata Ibrahim hanifa wa lam yakun minal mushrikin wa ma kana minal mushrikin. Nígbà tó Ọlọ́run ròyìn qualities Ànábì Ibrahim tán, Ọlọ́run wá ní rẹ̀ Muhammadu, àwa Ọlọ́run wá ránṣẹ́ sí ọba yìí tàǹpá ọ láṣẹ wípé ìlànà ní Ibrahim ò ní ó tẹ̀lé, kò jẹ́ kan náà àwọn ọ̀sẹ̀ borí láyé. Ẹni tọ́nà bá wá lè gbé kalẹ̀ fún ànábì tiwa pé kánábì tiwa máa rí ẹgẹ́ bí ẹni tí ó mọ̀ kọ́ ṣe mí bá bì ní àwòlà àwọn afájọ́ ọmọlẹ́yìn ànábì já máa rí rẹ̀ níbẹ̀. Ṣùgbọ́n ká gbọ́ nǹkan kan yé, ọ̀rọ̀ tí a sọ yìí kò túmọ̀ sí pé Ànábì Ibrahim alayhi salam ó ju àná Muhammad lọ sallallahu alayhi wa alihi wa sallam, kò túmọ̀ sí bẹ́ẹ̀. Ìjí kan túmọ̀ ní wípé kò síbi téèyàn fẹ́ wà láyé tí ò ti ní àwọn kan tí wọ́n síwájú èèyàn, ìtumọ̀ ènìyàn. Gbogbo àyè tó bá wà láyé tó bá ronú jinlẹ̀ lára, ó mọ̀ rí wípé yóò hard kó wá sí wípé ò ní léèyàn kan tó ti síwájú ẹ̀ láyé yẹn. Àwọn Olùwà lè mú lẹ́n tó lè mọ́ wò wípé eléyìí náà jẹ́ kí n táàpù ẹ̀ lára ẹ̀, jẹ́ kí n wòye sílẹ̀ kí n mú. Ọlọ́run pé Ànábì Ibrahim ó pè nígbàgbọ́ gidi, òun nìkan Ọlọ́run bá wẹ̀ tó yán kankan fún pé wà Nábì Muhammad máa mú lẹ́ni tó máa rí kọ́ṣe. Ọ̀rọ̀ yìí ni Al-Hafiz Kathir rahimahullah oní wọ́n sọ. Wọ́n ní túmọ̀ eléyìí kò túmọ̀ sí pé ńgbà tọ́lọ́run bá ti wá paná Muhammad láṣẹ kó máa tẹ̀lé lánàá Nábì Ibrahim ìlànà tó mọ́ kanga, kò túmọ̀ sí pé Ibrahim wá pé ju àná Muhammad lọ níbi àwọn ìjọsìn fọlọ́run. Torí pé àná Muhammad sallallahu alaihi wa sallam, kápẹ́ èèyàn mọ́ Ọlọ́run, èèyàn sin náà bó ṣe kí èèyàn sìn, ànábì péwọ́ rẹ̀ ju gbogbo ẹ̀dá yòókù lọ. Òun lọ́lọ́run ọba sì péwọ́ kó lè ní àmánà àti sin lọ́run tí ò sí ẹ̀dá kan tó ṣáájú ànábì lọ bí irú pípé bẹ́ẹ̀. Torí Ọlọ́run bá ṣe ṣe ànábì ní ànábì ìkẹyìn, ó yìí ṣe ní aṣíwájú gbogbo ọmọ ànábì Adam itlaqan. Kódà ìtọ́lọ́wọ́ bá ṣe àdóhùn al-maqamul mahmudu fún ipò tó lẹ́yìn jù, ipò tó ga jù wájú Ọlọ́run jẹ́ al-qiyama, ẹ̀ntọ́lọ́wọ́ bá ṣe àdéhùn rẹ̀ fún aná Muhammad ni, kìí ṣe ànábì mi lẹ́yìn Muhammad sallallahu alaihi wa alihi wasallam. Nínú ẹ̀kọ́ mi tátún rí dì mú ẹ̀kọ́ ẹlẹ́kẹfà, ká tún impression kan ṣe. Kí ni impression náà? Òun ni pé àwọn ọmọ ń wò wípé ọlá ló jẹ́ fún ọdún léyá, wípé ìjọ ọdún léyá lọ́lọ́run bá sọ Suratul Kawthar kalẹ̀, wípé pàápàá jùlọ ìjọ náà nìkan náà àwọn ọmọ ànábì kú, ó sì jọkùnrin, pé ara ànábì wá kó tí ọ láti lọ kírun yídì fáwọn èèyàn, torí pé àwọn kèfèrí fi ń ṣe ẹ̀yẹ pé ó rí gbogbo kìràkìtà rẹ lórí dáwà tó gbé lọ́wọ́, ó kú àkú wọn ni, torí kò sọ ọmọ kan mọ́ tí ó dèrè jọ lẹ́yìn rẹ̀ máa. Pé Ọlọ́run wá fi iná àtọ́ iná, ó wá fi tànábì jì.
Pé inna a'tainaka al-kawthar, dáúdájú àwa Ọlọ́run lábùn wa nábì ní odò al-kawthar, fasalli li rabbika wanhar, dìde kó kírun fọ́lọ́wọ́n bá rẹ̀ kó sì gúnra, inna shani'aka huwal abtar, torí pé dáúdájú àwọn tí ń kẹ́gàn rẹ̀, tí ń ṣe hẹ̀ rẹ̀, àwọn lẹ́ni títí wọ́n títà. Wọ́n ní ìjọ iléyá ló ṣẹlẹ̀. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ wádìí, kò sí tó jọ mélè rárá nínú tírà, kò sí tó jọ rárá. Kí òfin ìmọ̀ ṣe ọdún kó tó dé, Ànábì ti lo ọdún 13 kan ní gbòrò Mákà. Yálà Idul Fitri ni àbí Idul Adha, Ànábì ò ṣe ọdún léyà àbọ́dún ìtúnú àwẹ̀ kan ní gbòrò Mákà fọ́dún 13 tó fọ́lò. Ìṣe òfin tọ́lọ́wọ́ bá ṣe òfin ẹ máa ṣe ọdún ìtúnú àwẹ̀, ẹ máa ṣe ọdún léyà, Mádínà ló ti bá ní Muhammad sallam. Ló fi ṣe pé ńgbà tí àwọn sọ̀hábà Muhajirun tí wọ́n tẹ̀lé Ànábì wọ̀ gbòrò Madina, Ànábì wá ń sọ fún wọn wípé tó láwọn ará Madina náà ní àwọn ọdún ìbílẹ̀ tí wọ́n ń ṣe. Ànábì wá ń sọ wọn sallam wípé sẹ́ẹ̀rí ọjọ́ ọdún ìtúnú àwẹ̀ àti tiléyá, Ọlọ́run bá ti fi wọ́n rọ́pò àwọn ọdún míì tẹ́ǹsí nígbà ìmọ̀kan. Tó bá rí bẹ́ẹ̀, ọjọ́ ọdún léyá àti ọjọ́ ọdún ìtúnú àwẹ̀, èmi Ànábì hánà yín kẹ́ máa gbàwẹ̀ ńjọ́ méjèèjì. Ń já sí pé kí ó tó dásìkò yẹn, àwọn sàhábà Ànábì àtànábì, Ọlọ́run bá ò sí òfin kẹ́ máa ṣe ọdún léyá àbí ìtúnú àwẹ̀, kò sí fún wọn. Kò wá sí àkọọ́lẹ̀ tó sọ fún wa wípé alahadi ilmi, alahadi ilmi lórí tí mọ̀ mímá tó sọ fún wa wípé gbogbo àwọn ọmọ Ànábì tó kú, ìkan ń bẹ tó kú lọ́jọ́ ọdún, kò sí, kò sí tó kú lọ́jọ́ ọdún. Ẹ wo tí Ibrahim, kò tí ẹ̀ súnmọ́dún rárá, torí pé látìgbà tí Maria Qibtiyya ìyá rẹ̀ ti bí, kò gbé lọ́dọ̀ ìyá rẹ̀, kò sì gbé lọ́dọ̀ Ànábì. Ọ̀dọ̀ nani vi'iru vọ́ amzarọ́, ọ̀dọ̀ nani ni wọ́n gbé sí tí ń tọ́jú rẹ̀. Ibẹ̀ náà ló ti rẹ̀, ibẹ̀ náà lọ́lọ́run gbẹ̀mí rẹ̀ sí. Kódà ìwà ẹ̀mọ̀ kankan ó wá jáde látara àwọn èèyàn kan nígboro Mọ̀dínà jọ náà tí gbàgbọ́ Ìsìlámù tí dúó lẹ́mìí wọn. Wọ́n ní áá, torí pé nǹkan àmì kan ṣẹlẹ̀ ńjọ́ náà, eclipse ṣẹlẹ̀ tí òòrùn tẹ́kùn tó dàbí òru. Àwọn ọmọ bá ní áá, ọmọ Ànábì tó kú yìí, torí ẹ̀ òun ló fa tóòrùn fi tẹ́kùn. Ànábì sì kó àwọn mùsùlùmí jọ, ó wá sí kútúbà tó lágbára tákọọ́lẹ̀ ń bẹ fún tálkìyàmì ìdí. Ànábì ní inna shams wal qamara la ayatani min ayati Allah la yankhasifani li mawti ahadin wala li hayati. Òṣùpá àti oòrùn, àpẹẹrẹ méjì wọ́n jẹ́nu àwọn àpẹẹrẹ àmì Ọlọ́run. Wọn ò sì ní tẹ́kùn torí pé lámà ń kú àbí tàmẹ̀dó wálé ayé. Ànábì jẹ́ wọn mọ̀ wípé kìí ṣe torí ọmọ ohun tó kú ní tí ń jóòrùn fi wọlé ó fi tẹ̀kùn. Ànábì jẹ́ wọn gbọ́ yé bẹ́ẹ̀, kìí sọjọ́ léyà, kìí sọjọ́ tún náà. So ìjọ tí yẹn ṣẹlẹ̀ ọ̀tọ̀, kò sí ṣẹlẹ̀ àbàmì kan tó ṣẹlẹ̀ níjọ́ léyà fánàbì, kò sí. So kágbọ́ yìí náà, kágbọ́ yìí. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀keje ó ní wípé a ti ṣàlàyé yìí síwájú náà wípé ẹ̀rí tó jinlẹ̀ ó fi yé wa pé Ismail ó wà dhabih, òun náà lọ́lọ́run ọba ní kí Ibrahim pa, kìí sí ànábì Ishaq. Ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kẹsàn àbẹ́lẹ́ẹ̀kẹjọ, ọdún lè yá mọ̀ wípé ó pọn dandan kọ́mọ rẹ̀ tẹ̀lé òbí rẹ̀. Ẹ̀jẹ̀ àyàn, ó pọn dandan ọmọ rẹ̀ kó máa tẹ̀láṣẹ òbí rẹ̀. Gbogbo ọmọ tí bá ń yapa àṣẹ òbí rẹ̀ láyé, ń mọ̀ọ́mọ̀ apply fún Ọlọ́run ni. Torí pé nínú àwọn al-kaba'ir mina dhunubi ló wà.
Uququl walidayn nínú àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá ló wà. Ọmọ tí má ti ń ta òbí lẹ́nu kì sọmọ tí ń retí ẹ̀yọ́nú Ọlọ́run. Iléyá kọ́ wa bẹ́ẹ̀. Àrílé ìmú látara Ismail alayhi salam. Kò já àbá rẹ̀ yẹn, kò mọ bá àbá rẹ̀ rò sọ́tún, kó mọ dá lọ́jì bàbá rẹ̀, torí pé tó bá ṣe pé nínú orí tọmọ ẹ̀dẹ́yàn á ní ha fundamental human right, wípé ẹni tó ti ẹ̀ yẹ kí Ibrahim ti ẹ̀ táwọ́ sí pé mo fẹ́ pa Ishaq ni. Mo ti sọ láàárọ̀ tèní, Hijaz nígboro Mọ́kà ń bí ó ní Ismail àti ìyá rẹ̀ wà. Philistine Ishaq àti ìyá rẹ̀ àti Ibrahim ń gbé. Ibrahim kan máa ń sàbẹ̀wò tí Ismail ń gbòrò Mọ́kà ni. Ó sì kéré jùlọ ìrìn Mọ́kà sí Philistine ó tó 8 hours. A lè ní Ismail lè fẹ́ tàì láti bàbá rẹ̀ rojọ́ pé á ìgbà tẹ́ ti láláì Ishaq náà ni, torípò náà lẹ́jọ́ wà papọ̀, òun lẹ̀ bá ti na wọ́n mú kẹẹ̀dú. Àmọ́ kò bá bàbá rẹ̀ jiyàn, ó gbà fún bàbá rẹ̀ ni. Ọlọ́run sì tara yíò náà fún nípò ńláńlá níwájú Ọlọ́run. Wa kana rasulan nabiyya, wa kana rasulan nabiyya, wa lam yakun Ishaqu illa nabiyya, lakin Ismail balagha martabata ar-risalati wan nubuwah. Ipò tó ga jù ní kí ẹ̀yàn jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, kò sípò tó tó máa wájú Ọlọ́run. Ọlọ́run fún ní eléyìí látara ìgbàfà fóbì. Ìwà gbàfà fóbì, ìtẹ̀láṣẹ òbí, muqayyadatun bi ta'ati ar-Rahman. Òun náà ó ní í ṣe pẹ̀lú wípé àṣẹ tó bí ó pààyàn tíyàn gbọ́dọ̀ fi gbogbo ara tẹ̀lé, tíyàn sì gbọ́dọ̀ yípo, òun làṣẹ tọlọ́run. Èyí tí ò bá tako àṣẹ tọlọ́run ni o. Àṣẹ tó bí bá pààyàn tó bá ti tako òfin Ọlọ́run, èèyàn ò ní tẹ̀lé, bẹ́ẹ̀ lèyàn sì ní yín òbí èèyàn lódì. Ẹ̀kọ́ ń bẹ lára Ànábì Ibrahim púpọ̀, wallahi. Azarọ̀ bàbá rẹ̀ bó ti ya kèfèrí mọ́lọ́run tó, kéèyàn owó sí ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀ sọ́ọ̀tù mọ́rọ̀ yẹn, kéèyàn bó sí ń present messages fún bàbá rẹ̀, kò pé bàbá rẹ̀ alákọ̀ọ́rí, alákọ̀ọ́rí sí ní bàbá rẹ̀, torí kèfèrí Ọlọ́run alákọ̀ọ́rí ẹ̀dá ni. Kò pé bàbá rẹ̀ alákọ̀ọ́rí, kò pé bàbá mi yẹn kò gbọ́ súnà yìí náà, ní ṣíríkù ló kàn ṣe náà, ọmọ kan ma bàbá mi ó kú káàfìrán mukhalladan fin nar. Allah al-musta'an. Gbogbo ipò tó bá bàbá rẹ̀ láyé tí wọ́n bá encourage kó sẹlọ́run, ó gbọ́dọ̀ sẹlọ́run. Bákan náà ó gbọ́dọ̀ bá wọn lò nílò dáadáa ni. Ẹ dákun, ẹ má bínú, in tó wù yín lójú bàbá, in tọ́lọ̀ ní àṣẹ lélẹ̀ yìí. So lókè mi lẹ́yìn mi ni kò sí àfẹ́yìn. So lẹ́nu mi tí yàbá fún lẹ́yìn mi ni kò sí àfẹ́yìn. Ó fẹ́ yọ máa lè ní kálà mi sọ máa lè yín, ẹ dákun. Kódà tó bá tún rí àwọn ẹlòmíì tí wọ́n ṣe sọ̀mí ẹgbọ̀rọ̀dẹ́lẹ́rùn, àwọn agbọ̀rọ̀dùn, àwọn tí wọ́n ò rílé wọn tó tó tún ba lé lẹ́lẹ́ni jẹ́, ó tún lè pè wọ́n tán jọ rẹ̀, bá bá mi sọ̀rọ̀. Ẹ̀wọ̀n náà gbọ́rọ̀ sí bàbá rẹ̀ lẹ́nu ẹ̀ ń tán ní béèrè yí ẹ̀tọ́ tọ́lọ́ ní bó sì máa bá wọn lò nìyẹn, tọ́lọ́ fi jó yé wọn. Kì í ṣe pé wàá wò pé wàláì bàbá ìtẹ́ sọ fún yín, tẹ́ bá gbọ́ yé, tẹ́ gbọ́ súnà yé súnà, èmi sẹ́gbà fún yín o. Wọ́n fi yí nǹkan ànábì ọ̀rọ̀ yìí ìmọ̀ ni ó lọ wá. Mo bá kó àdíìsì bolẹ̀, bàbá rẹ̀ ó máa wá fà káàkiri tí ó tú àdíìsì pé ah, ọmọ mi máa ń kó àdíìsì lẹ́rù àwọn tí ń sọ yìí, ó yá àwòye sọ̀rọ̀ yìí o. So pé yìí ti kó lẹ́nu tó gbọ́ lẹ́nu késẹ́ ti dọ́kọ̀ kìíní kan, àdíìsì ló kàn ṣe sáré òkè kó àdíìsì lẹ́ni. Mo lọ ti kéwú, ẹ̀yin náà lẹ́rìn mi lọ lé kéwú. Ṣé lórí dáǹsọ ẹ̀ náà ló ń kó gbogbo àdíìsì nǹkan kan bẹ́ẹ̀ náà ni ọlọ́njárí ń tọ́ bàbá. Ó kọ́ mi kéwú, ákà mọ́kànlá ní kọ́ yín kéwú, lọ́nà jẹ́ nǹkan yín kéwú. Orúkọ àbájẹ wọ́n padà jókòó, ìyá náà ní wọ́n padà jókòó, wọ́n ronú sọ̀rọ̀. Lára ẹ̀kọ́ tí léyá tó kọ́ wa ni. Nínú ẹ̀kọ́ tó tún kọ́ wa orí ilé láti dúó, Ìyáhù sunnati ikrami dayf wa khidmati. Ìlànà Nábì tánàbí fi lélẹ̀, kìí sóun ló sẹ́ fìlànà lélẹ̀ lẹ́ni àkọ́kọ́, ó bá lọ́wọ́ ẹni tọ́lọ̀ ní ó kọ́ sí ní Ibrahim alayhi salam. À ń pàlejò lé ní, à ń ṣe bọ̀ ifàlejò ní. Ànábì ló jẹ́ àmà bẹ́ẹ̀, àyẹ̀fojú kéré àlejò, hatta walau kana ghayra muslimin. Kó yàbẹ́ ìṣe mùsùlùmí. Ẹkú jòkó, ẹdókú jòkó, ẹdákun bíbá ilá ń bèèrè àlejò ní wá o. Sẹ́wọ́n ọlọ́kadà lè mí? Ṣẹ̀pọ̀ ọlọ́kadà ní mọ́ gbogbo kọ̀rọ̀kọ̀rọ̀ lúùlù. Ẹ̀yin rí ẹ̀rí ẹ̀rá sọ ọlọ́kadà lọ́rùn tèmi? Ẹ dákun, ara ẹ má gbé mi lọ. Èèyàn kan yóò ní òun náà júwe ọ̀nà náà ni ló bá pòórá láàrí mọ́. Ara kò rí bẹ́ẹ̀. Sẹ́rí gbogbo rẹ̀ ti dàrú lóòótọ́, àmọ́ kéèyàn fi bẹ̀rù Ọlọ́run máa ṣe àwọn nǹkan mi, pàápàá jùlọ àlejò. Ànábì sì já mọ̀ náà hadithi rẹ̀ wípé àlejò rẹ̀ ó níwọ̀ ọjọ́ 3 tó fi tọ́jú rẹ̀. Ẹjá ní hadithi yìí dá, ẹjá kágbọ̀n kankan yínú tí ma ń sábà sápamọ́ fẹ́lòmí. Al-Imam Bukhari rahimahullah ta'ala nínú tírà àwọn al-Adab al-Mufrad, kìí ṣe tírà sahihu, kìí ṣe al-Jami'u sahih, tírà al-Adab al-Mufrad. Abu Shuraihi al-Adawi, ìkan nínú àwọn sàhábà náà Muhammad sallallahu alaihi wa sallam, ó ní sami'at udhunayya wa absarat aynayya hina takallama an-nabiy sallallahu alaihi wa sallam faqala. Ó ní etí méjèèjì gbọ́ báyìí, etí méjèèjì sì ń rí ànábì tí ń ríran nígbọ́ta ànábì ń sọ bẹ́ẹ̀ wípé man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim jarahu. Gbogbo ẹni tí mọ́ ní pa Ọlọ́run bá ń bẹ lẹ́mí rẹ̀ tó sì gbà kó pàdé Ọlọ́run pé a máa ń pán aládùúgbò rẹ̀ léwu. Ànábì ò yán aládùúgbò, ìbá jẹ́ mùsùlùmí ò jẹ́ mùsùlùmí, ó sì tlápò rẹ̀ ni. Fún aládùúgbò rẹ̀ níwọ̀ rẹ̀, jẹ́ tí ó máa dáàbòbò, má jẹ́ tí ó máa táṣì rẹ̀ fáwọn èèyàn. Wa man kana yu'minu billahi wal yawmil akhir falyukrim dayfahu jaizatahu. Ànábì ẹni tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́ tó sì gbọ́jọ́ kẹyìn gbọ́, kó máa pàlejò rẹ̀ lé pẹ̀lú kó máa fún ní ẹ̀tọ́ rẹ̀, kó máa fún ní kíni? Jaizatahu, ẹ̀bùn rẹ̀, fún alálejò rẹ̀ ní ẹ̀bùn rẹ̀. Wọ́n wá ń bi ànábì pé wà ma jaizatuhu, kí ni ẹ̀bùn tá ní àlejò yẹn ní lọ́dọ̀ èèyàn? Ànábì ní yawmun wa layla. Àlejò rẹ̀ ní ẹ̀bùn wípé yóò bá ọkọ̀ dé òní àtòru ọjọ́ tó tún tẹ̀lọ́jọ́ tó dé, kó fi sì tọ́jú rẹ̀. Wà dìyàfàtù, àmọ́ ìgbálálejò gangan, ẹ mọ̀ pé ẹ̀bùn ó yàtọ̀ sí òyìn gbàyàn lálejò. Ẹ̀bùn gbà pé ó ṣe nǹkan kan tó fẹ́ fi compensate ẹ̀, òun ni pé kó tọ́jú rẹ̀ lóru àtọ̀sán ọjọ́ kan. Àmọ́ kó fẹ́ gbà lálejò, thalathatu ayyamin, ọjọ́ 3 nígbàkú. Fama kana wara'a dhalika fahuwa sadaqatun alayhi. Tó bá ti kú lọ́jọ́ kẹta, gbogbo ohun tó bá tún ṣe òun sì sàárà fún ni, kìí sọ̀rọ̀ àyàmà. Lẹ́yìn Ànábì wá sọ wípé wa man kana yu'minu billahi wal yawmil akhir falyaqul khayran aw liyasmut. Sheikh Albani rahimahullah wọ́n ní àdífì yìí lálàáfíà, ìyẹn lè fi sẹ̀rí. Ànábì ẹni tó bá gbọ́ Ọlọ́run bá gbọ́ tó sì gbọ́jọ́ kẹyìn gbọ́, kó máa sọ̀rọ̀ rí lẹ́nu, tí ò bá rọ̀rọ̀ rí tí ó sọ lẹ́nu, ó sì gbẹnu rẹ̀ lọ́wọ́. Èyí tó bá kù nínú àwọn durus àbí àwọn lẹ́sìn sáàrin inú ọdún ọ̀rọ̀ léyá, ká tó súnmọ́ àwọn àfà ká máa bi wọ́n léèrè lórí ibi tá a dé yìí. Ọ̀rọ̀ rí ó sì kókó ká máa sọ, pàápàá jùlọ láwọn àsìkò àyàmù tashrik tá a wà yìí, ká má jẹ́ kí àfikàrù yẹn àbí zikiru yẹn já lẹ́nu wa. Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Riwaya mi sí ń bẹ, Allahu akbar yẹn mẹ́ta ni, kìí ṣe méjì. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd. Kò sì ní í ṣe pẹ̀lú wípé lẹ́yìn ìrun nìkan là ń ṣe.
Àbí ká sọ di wípé lèmú mọ́sálásí gbọ́dọ̀ máa sí tán bá kírun tán kírun ẹ̀yìn máa gbé là kó ní kálukú kó kọ̀ kó sì máa ṣe. Bálejò bá wáyàn wá nígbà ọdún bá ti ń sọdún lọ́wọ́ ẹ̀ tán bá tún lọ tán tó máa ṣe kí ni tó máa ṣe títí a ṣe lé níbẹ̀, a ṣe lọ́la bẹ́ẹ̀, a ṣe títí di Sunday. Ìyẹn ni ọjọ́ kẹrin tí ń ṣe ọjọ́ mẹ́ta lẹ́yìn ọjọ́ iléyá. Hádàwà rọ́jẹ̀ abẹ́ Ọlọ́run bá lékẹ́ ọlá kó mọ́ fi ọdún iléyá tọdún kó mọ́ fi ṣe àṣímọ́ fún wa, kó sì gbá ní ìbádà fún wa, kó já sí ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé. Subhanakallahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk.